Àgbàfẹ́ nìkan kò jáyé ogún. Ṣe rí ilé ayé tá a wà yìí nígbà wáṣẹ̀, ológun ẹrú ń kó tiẹ̀ lọ sí kúkú, ọlọ́gbọ́n ọ̀wọ̀fà ń kó tiẹ̀ lọ sọ́jà, àwọn tí wọn ò lára tí wọn ò níyè kan àwọn náà ń kó tiwọn lọ sójúde. Wọ́n wá ń ṣayé ọ̀hún bálabàlá békébéké, ayé òrojú. Lọ́ba fèjì kẹta náà gbòkú àwo lọ, ọba lọ ránṣẹ́ pọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà èsì tó wá fún wọn lọ́jọ́ ọ̀hún, ó pé omi ò ní ṣàn kó tún bojú wẹ̀yìn. Ó níbi tá a bá ti kó dàárọ̀ ẹnìkan ìkíni ká alẹ́ mọ́. Wọ́n wá ní kí ni àwọn ò ṣe táyé ó fi rójú. Ọ̀rúnmìlà ní kí wọ́n yan ẹnìkan gẹ́gẹ́ bí olórí. Tẹ́ ẹ bá ti yan olórí, ìlú ò mọ̀ rójú, yóò sì mọ̀ tòrò. Wọ́n ní àìfàgbàfẹ́ nìkan kì mọ́ jẹ́ káyé ó rójú.
Àbí o,
Adéyẹmí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ládérẹ̀mí ń ṣe bó ti ń wọ̀n kéré mọ́. Kódà kó ṣe ọjọ́ kan péré ló gbà lọ́wọ́ rẹ̀, ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni,
à ń bèlè tà sí pé kì í wá tiẹ̀ sọjọ́ kan.
kì í ṣọjọ́ kan ló gbà lọ́wọ́ rẹ̀. Ẹ wò mí wò, ẹ jẹ́ kí ká má gbàlagbà kó ní kálukú ó dúró láàyè rẹ̀. Ẹ mọ̀ sọ̀rọ̀ ayín dọmọ ìyá Haúsá o, ẹ̀jẹ̀ kan náà ní. Bẹ́ẹ̀ bá wá ní gbólóhùn asọ̀ nínú ilé, mi ebi inú ilé náà láti parí rẹ̀.
Àbí o,
Ṣó wá yẹ kó o wá rán àwọn gidi kọ̀ọ̀kan kú ọmọ lọ dènà dènà gbọ́n rẹ lọ́nà? Kò dáa tó. Ẹ mọ́ sọ̀rọ̀ ayín dọmọ ìyá Haúsá o. Mi bá wọn ìyá yín ni. Níjọ́ wo lẹ gbọ́ pẹ́tẹ́ pé wọ́n bára wọn jà bí wọ́n ní gbólóhùn asọ̀?
tọ̀,
Ó dọwọ́ rẹ o. Adérẹ̀mí, ìwọ náà ṣe jẹ́jẹ́ o. Wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, ní ebó yẹ kágbà ṣe bí àgbà.
àbí
Ẹ̀yin ò ráwọn ìyá yín ni. Níjọ́ wo náà ṣe gbọ́n mi sí omi ò tó nú lọ́ọ̀dẹ̀ mi rí? Wọn ò ṣe fàmí ń fà ọ́. Ẹ ọ̀dà, wọn ní bọ́mọdé bá kọyún àná, àgbà ó tún fìtàn balẹ̀. Jẹ́ kí n sọ fún ọ, tó bá ṣe pé ọ̀rọ̀ ẹ̀gbọ́n ní gùn wọ́n náà. Ìyá Adéyẹmí nìyáde o. Ìtàn tó gbọ́ rí wọ́n pa fún ọ lónìí. Ó rí ìyá Adéyẹmí yìí, òun ni mo ti fẹ́. Ó ti ń bẹ ní ọ̀dẹ̀ mi, ó ti lé lọ́dún 7. Àmọ́ gbogbo alágbà yìí pé Olódùmarè ní í ṣọmọ èèyàn kọ́.
bẹ́ẹ̀ ni,
Àfèjì kẹta náà ní ká wọ́ lórí kejì ni mo fi fẹ́ ìyá rẹ̀. Ìyá rẹ̀ lóyún báyìí, kò pósù 2 ìyá Adéyẹmí náà lóyún. Ẹ rí i pé ọjọ́ tẹ́ ẹ gbà lọ́wọ́ ara yín ọjọ́ péréje báyìí náà ni. Àbẹ́ ẹgbẹ́dún kan lọ́wọ́ ara yín ni. Mi ebóṣù bíi 2.5 sí 3 náà lẹ gbà lọ́wọ́ ara yín.
àbí o,
Ẹ ṣe mẹ́dọ̀ o. Ìyá Adéyẹmí níyàlé, ìyá rẹ̀ níyàwó, àbí rọ́mú pa.
kò sí rọ́ńbẹ́ olúwa mi.
Nítorí ìdí èyí yóò wù mí kẹ́ ẹ fara yín mọ́ra o. Ohun tí mo fẹ́ mọ́ gbọ́ ni pé kán ní wọ́n ń bẹ́ nìkan jà níta, kẹ́nì kejì kó sì gbèjà ẹnìkan, kán mọ̀ pé ọmọ bàbá ẹ̀jẹ̀ kan náà ní. Ẹ mọ̀ gbèjà ara yín, bàbá ń ṣe báyìí yóò mọ̀ dùn.
Àbí o,
Àbí bó ni?
ọ̀rọ̀ lẹ sọ kábíyèsí, kábíyèsí olúwa mi, ẹ̀mí yóò kúkú gùn, ẹ pẹ́ fún wa, ẹ sọ lẹ́pẹ́ ẹ̀mí sọ lẹ́yà, ẹ gbó bí olúyẹ́yẹ́ ti yẹ́, ẹ gbó bí olúyẹ̀yẹ́ ti yẹ̀, ẹ wàá gbó bí àwọn àgbà kan àgbà kan, wọ́n gbó títí tí wọ́n fọmọ owú sóńdè sọ́rùn, ọmọ owú wa jẹjẹjẹ, ó dọ́kínní.
Àṣẹ, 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 àṣẹ. O ṣeun ìyá mi, o ṣeun. Ọdọ kínní, o ṣeun.
Kábíyèsí olúwa mi, èmi ò mọ bí Tádéyẹmí ti rí tiẹ̀, torí wọ́n lọ́mọ ìbápèlé ìyá ẹ̀ kò tí aṣọ dá. Ẹ dákun, bíbí ọ̀bá tẹ̀ bíbí ọ̀bá wọ́, sẹ́ni tá a bá ń wájú òtó bàbá ṣe fún mi.
Ó tó bàbá ṣe fún mi.
Ṣé ètò ṣeun ṣé wàá kà ní ká pè ní àbọ̀dájú?
Ẹ̀jẹ̀ rọra bá wí, àti fọwọ́ ọ̀tún bá wí, ẹ̀jẹ̀ àfòsì fàmọ́ra. Òun náà ti gbọ́, kò ní fàṣọrú rẹ̀ ṣẹ́gun, kò ní fi ṣòro mọ́, àbí? Mo bẹ̀ yín, ẹ mọ́ bàrà yín jà o. Ààrẹ mọ́lẹ̀ yín méjèèjì, ọmọ ọba ní. Èyí tèmi fẹ́ mọ́ gbọ́ ni pé kán pé wọ́n ń bẹ́ nìkan jà níta, ẹnì kejì dá sí. Èyí tó dá lọ, kẹ́ mọ́ gbèjà ara yín.
Olúwa mi o, ẹ̀mí yín ó gùn o, ẹ pẹ́ fún wa o, ẹ gbó bí olúyẹ́yẹ́ ti yẹ́ o, ẹ gbó bí olúyẹ̀yẹ́ ti yẹ̀, ẹ wàá gbó bí àwọn àgbà kan àgbà kan, Gbogbo títí tí wọ́n fọmọ owó sóńdè sọ́rùn, ọmọ owó wa jẹjẹjẹ ó dọkìnrin.
Orí adé ó gbé orí adé ó gbé orí adé á gbé. Àṣẹ, àṣẹ, Ó ṣe odò kìíní.
Kábíyèsí olúwa mi, èmi ò mọbi tí Déyẹmí ti rí tiẹ̀. Wọ́n ní bíbí ò bá tẹ̀, bíbí ò bá wọ́, ẹni abáwájú tó bàbá ṣe fún ni.
Ó tó bàbá ṣe.
Ṣé kà ní ká pè yún un ní àbọ̀dájú?
Èyí tí mo wí ó ti gbọ́. Òun náà ìṣe ọmọ báwọn kì í ṣàlètè lápá. Àbó ògbọ́ ni. Ó ti gbọ́.
Mo ti gbọ́.
Ọ̀yá ẹbí mọ́ra yín tẹ̀gbọ́n tàbúrò.
Dérẹ̀mí, má bínú, àbúrò rẹ ni.
Má bínú sábúrò rẹ o. Àbúrò rẹ ni.
Gbogbo tó ṣe náà mo fọwọ́ sí i.
Ẹ ṣeun.
Kábíyèsí. Kábíyèsí olúwa.
Sákì o. Sákì o.
Kára ó lé o, Adéyẹmí ọmọọba.
Mi ò pẹ́ o. Àmì mo pẹ́. Ṣé mo pẹ́?
Irọ́ tọ́ba tún pẹ́ ńkọ́, tọ́ba pẹ́ ńkọ́ sódìgbà tí ọjọ́ bá kan ní kọ́ tó wọlé ni.
Sákì ẹ̀ máa bínú. Ibi mo rò pé máa ti báyìí kò báyìí níbẹ̀.
Ẹ dìde, ẹ dìde lẹ̀. Ẹ dìde, ẹ dìde. Ìwọ máa bá tiẹ̀ lọ. À ń gbọ́ tí yàn.
Sákì o, Adéyẹmí ọmọọba. Ìdí tẹ́mi fi wá bí lónìí, mi ì sọ táwọn yòókù mi o. Ọ̀rọ̀ Adérẹ̀mí ni. Adérẹ̀mí èèyàn tútù ni, ẹni tó ṣe é mú hàn ni, ọkùnrin tó ṣe é mú yangàn ni. Tádérẹ̀mí bá rẹ́rìn sí ni, eyín ẹnu rẹ̀ á sì funfun nẹ́nẹ́nẹ́nẹ́. Tí mo bá wá fi irú Adérẹ̀mí ṣadé orí mi ní ọ̀dẹ̀dẹ̀ tí mo ti jáde gan, inú wọn ó dùn. Àwọn òbí tó bí mi lọ́mọ gan, wọn ó kan sáàkì fún mi pé mo gbé nǹkan gidi dé. Òun ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín o. Mo sì mọ̀ yí pé èṣù lẹ́yìn ìbejì lẹ́yìn.
Aládé, ẹ̀gbọ́n Aládé, ó ti yé mi. Ta ló tún lọ́rọ̀ nù yín?
Mo fẹ́ wá tọrọ Adérẹ̀mí ni.
Ẹ fẹ́ wá tọ kí ló ṣe Adérẹ̀mí?
Bẹ́ẹ̀ ni bá, mo fẹ́ kádérẹ̀mí jáde orí mi ni.
Ẹ mọ̀ gbà mí, gbogbo yóò wá fìlà kiri Adélẹ̀ ń wá kiri.
Wo bí ìwọ ńkọ́, ìwọ ńkọ́, kí ni wọ́n fẹ́ sọ?
Sákì, ẹ dákun, tẹ bá lè bá ń ṣe kí àrẹ̀mọ kó di tèmi. Ọmọ tẹ bá rí báyìí, ọmọkùnrin dúró tán, ó síngbọnlẹ̀, ó tún wá dúdú. Bẹ bá ń ṣe tó bá ṣe adé orí mi. Sákì, ẹ dákun, inú mi ó máa dùn sí ní gbogbo ìgbà ni. Àti pé bàbá, ṣe tí bàbá bá wàjà, àrẹ̀mọ, àrẹ̀mọ Adérẹ̀mí òun ló bá tọ́ sí. Bẹ bá ń ṣe, bí n bá di olórí láàfin, yìí ní fojú pa yín rẹ́ láéláé. Ẹ ṣeun, mo mọ̀ pọ́rọ̀ mi ti dayọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Ẹ jẹ́ pé tọ́ba wa bá wàjà, ó yẹ kí wọ́n wọ gbónú. Igbó ló yẹ kó wọ̀, kì í ṣe gbọ́dún o.
Sọ pàṣẹ.
Wèrè nìyí ni. Ẹ wá wá tààrọ̀ pọ̀rọ̀ gidi kan lẹ bá wá. Ẹ wá ṣe sákì o sákì, bàbá yín wò ní sákì káàkiri. Ìwọ rádaràda yìí, àtẹ̀yìn náà tẹnu yín dàbí àtẹlẹ́yìn mọ́wẹ́ náà bí ìparí ọmú. Ẹ̀yin wá wá, ẹ wá ṣe sákì o, ẹnìkan ló dáa ju ẹnìkan ga. Ajẹ́pẹ́ àwa sẹ́ẹ̀rí lẹ́yìn Adéyẹmí kò sọ́kùnrin kankan mọ́ nílùú yìí. Àfi kábíyèsí olúwa mi.
Tẹ̀ jóná.
Tọ́bọ̀ bá wàjà lọ́rùn wọn wàjà.
Ọ̀rẹ́ wa jóná. Ẹ wo bí ẹ̀yin mẹ́ẹ̀ta ṣé ti sọ tó fẹ́ sọ tán? Ẹ ti sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Ọba lọ́la, kí ni ká ṣe fún wọn?
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Sẹ́rí gbogbo yẹn obìnrin tí mò ń wò lórí ìdúró yìí. Ẹ léyìn Adé ẹ̀gbọ́n mi lẹ fẹ́ràn àbí? Adérẹ̀mí ẹ̀gbọ́n mi lẹ fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún.
Ṣáàkì ni ọwá. Ṣẹ́rẹ́ yẹn ti sórí ibú o. Bẹ́ẹ̀ ti wà yìí, ó dá mi lójú pé ẹ ti sórí ibú.
Ó ti dà báyìí. Torí èmi ni ó gbé fọ ọba lọ́la. Ní ìsìn báyìí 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 ẹ ti ṣẹ̀dùn ọkàn yín. Ṣé wá rí ẹ̀dùn ọkàn yín wọ́n lẹ́ni tó bá da fánù òun náà láàfin kù. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní
Ọba lọ́la ẹ
Adéyẹmí ọba lọ́la tí ó tọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan àbí kẹsà tó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yóò sábà bẹ́ẹ̀ ṣe rí ṣé kọ́ fẹ́ gbọ́n rẹ̀ ń wọ́jọ́ ni.
Sáàkì, ẹ má ṣe bá wọn.
Mo rò para yín ò yá, ẹ mọ̀ náà fẹ́lẹ́fẹ́lẹ́ mo rò pé. Sẹ́rí tí bá fún yín tí bá jẹ̀ yín ní kinní láyà omi àyà yóò sì gbẹ.
Ẹ wo bí, ẹ wo bí ẹni sùúrù.
Ọ̀yà ta ni òkòkò wa nù yín?
Irọ́ o.
Ìwọ
Irọ́ bo níbo?
Ẹ ń yá wèrè ni. Ó yá.
Ọba lọ́la gbé wọn lọ́wọ́. Fẹ́mu fẹ́mu fẹ́mu.
Máa forí dànù.
àti lọ́jà o.
Ẹni sùúrù ń bá yín jà o. Àbẹ́ ọ̀tún.
Ayọ̀rọ̀ kò síjà.
A ṣe
Ẹ lẹ́yọ kọ̀ọ̀kan.
yóò dà fún yín.
Bọ́n bá ní balẹ̀ bàbá ni wọ́n jẹ́.
Ọba lọ́la ẹ ṣe bó ti wù.
Ìwọ ta ni ó kọ̀kọ́ wá ní? Ọ̀kọ̀ọ̀kan náà ẹni wèrè lọ́wọ́. Àtú.
Pariwo kábíyèsí o. Ẹjọ́ Adéyẹmí la wá fi sùn láàfin o kábíyèsí. Ńṣe ni Adéyẹmí ló fi tipátipá bẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi láṣepọ̀ kábíyèsí.
Kábíyèsí. Bẹ́ẹ̀ ni o, Adéyẹmí fi tipátipá mú mi àtàwọn ọ̀rẹ́ mi, ó sì fi tipátipá bá a ní àjọṣepọ̀ kábíyèsí.
Adéyẹmí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kábíyèsí.
Kí ló dé tọ̀rọ̀ gbogbo iṣẹ́ lórí alábàárò? Bọ́n bá pé ń purọ́, òun ni. Bọ́n pé ó ń ṣèké, òun ni. Bọ́n pé ó jí wọn lọ́mọ gbé, òun yìí náà ni. Ó ṣe wá jáde Adéyẹmí, ẹ mọ̀ gbà mí. Ẹ dákun, ẹnìkan ló fi tipá bá lò ní àbẹ́yìn mẹ́ta lò?
Ọ̀kọ̀ọ̀kan ló ṣe, ṣùgbọ́n ìgbà kan náà ló fi tipátipá bá wa láṣepọ̀.
Ẹ̀yin mẹ́ta.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ dákun, ṣé Adéyẹmí kó yín lórí ara yín ní àdúgbò?
Bàbá, lọ́jọ́ kan náà ló fipá bá ọgbà mẹ́ta lójú wa sì ní pàápàá.
Bẹ́ẹ̀
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ní wákàtí kan náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wá dúró bí iṣu mẹ́ta. Iṣu mẹ́ta tí wọ́n ń jẹ̀ kan lọ́wọ́, táwọn méjì dúró tí wọ́n ń wò tí wọn ò lè sáré.
Bàbá.
Ńṣe ni Adéyẹmí àti àwọn ẹmẹ̀wà rẹ̀ òun ni wọ́n sì tún lò bọ́ pàápàá.
Bẹ́ẹ̀ ni bàbá, Adéyẹmí ń lò bọ́n o.
Ìbọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí nǹkan tá à ń ṣe lójú ìbọn.
Adéyẹmí ń kó bọ̀n kiri.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pọ̀ láwọn jàǹdùkú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Wọn àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ ó dà. Kábíyèsí, ẹ dákun. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́. Ó ní Adéyẹmí ló bàbá lé rẹ̀.
Irọ́ o, mo mẹni tó gbàbá lé mi, Ṣadéyẹmí.
Ṣadéyẹmí.
Bẹ́ẹ̀.
Ìwọ náà, Adéyẹmí bàbá lé rẹ̀.
Rárá bàbá. Kì í ṣe Adéyẹmí o, mo náà kọ àfẹ́sọ́nà mi.
Adéyẹmí fi tipátipá bá àwọ̀ náà.
Rárá bàbá, ṣùgbọ́n àwa mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ kan náà ló fi tipátipá bá wa láṣepọ̀.
Orí ti burú papọ̀. Ká dáa fún yín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí. Èyí ò ní pé ẹ ti pé bíríkótó, ẹ ti lọ rèé ṣèpàdé, ẹ fẹ́ ba orí adé ló kọjẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rò pé ẹ lè balẹ̀ ọlá jẹ́.
Bó ní ó ṣe lẹ́yìn mẹ́ta ni.
Kábíyèsí, kí ní burúkú ọ̀hìn wọ́n parọ́ ni.
Bàbá olóyè, kò rí bẹ́ẹ̀. Adéyẹmí ó ní àwọn ẹmẹ̀wà.
Bẹ́ẹ̀nu rẹ lọ. Adéyẹmí olóní àwọn mẹ́wàá. Kábíyèsí.
Lábẹ́ ibi tí wọ́n mo ti gbẹ́jọ́ yìí, a padà ránṣẹ́ sí bá a bá ṣe padà.
Mo ti jú kẹ kó ní àyè.
Ẹ ṣèwádìí ni o.
Bá a bá ṣèwádìí tán, àá ránṣẹ́ sí. Ọ̀tún. Ẹ wí fún Adéyẹmí kó rọra, ilẹ̀ ń yọ̀. Ẹ wò mí, mo kàn mọ̀ pé òun mọ̀ọ́mọ̀ ń gbè lẹ́yìn Adéyẹmí ni ó. Ihun tí wọ́n pàdéyẹmí ń ṣe yìí, ó lè ṣe ju báwọn lọ o. Ó lè ṣe ju báwọn lọ o. Àwọn ọmọ ìwọ̀n ò lè sá nítorí pé ó ní jàǹdùkú. Àwọn jàǹdùkú rẹ̀ sì kó bọ́n lọ.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ ká.
Síbẹ̀síbẹ̀ kí ni? Ọ̀tún, àìdá ò lóókọ méjì o, àìdá ò ládàpọ̀, àìdá làìdá ń jẹ́ o. Ẹ gbà mí lọ́wọ́ Adéyẹmí o, ẹ gbà mí o.
Ẹ mọ̀ gbà mí, ará àdúgbò, kí mo ṣe? Kí ni kábíyèsí ní pàtó tí mo ṣe?
Ẹ wo iṣẹ́ ọba ò ṣe máa yà mọ̀ pàgbàlagbà nìyí, ṣùgbọ́n ẹ jẹ́ ká dọ́dọ̀ ọba náà.
Mo gbà mí o, mo bà dára lọ́dọ̀ bàbá jẹ́ fọgbọ́n jìyà o. Kí mo kí ni ẹ wá mọ kókó ṣe ní mo ṣe.
Ẹ̀kẹ́yìn bá ti dọ́dọ̀ kábíyèsí, gbogbo àlàyé ó kéré gan.
Èmi mo tún ṣe é mo dá. Ẹgbẹ́ mi o, wọ́n mú mi lọ.
Àìfi èèyàn pèèyàn tí màá rò kó sọ́bà jẹ́.
Ayé
Ẹ jókòó, ẹ jókòó, ẹ ti dàbí ẹ jókòó. Ẹ jókòó. Èmi ò márúgbó o.
Ẹ ó tiẹ̀ dá báwọn.
Tí mo ṣe
Ṣé gbẹ́nu rẹ lọ, gbẹ́nu rẹ lọ, ibo lọ́rọ̀ pọ̀ wà. Ṣé ìwọ ni ìyá òṣì tó bímọ òfò?
Àti bàbá náà.
Ìwọ lọmọ rẹ lọ lè lu orí adé.
Mo dáre o, ọmọ yìí pa mí, ọ̀nà kábíyèsí.
Ààrẹ ò yá, ṣé ò rẹ ọ? Mo nígbàgbọ́ kó ti rẹ ọ.
Àbí ọmọ rẹ ló nà ọmọ kábíyèsí tó o sì mọ̀ wípé ẹni bá na ọba.
Orí adébò lẹ́ra.
Àfiyèsí o, àfiyèsí o. Ẹlọ́kàn jẹ́ mi ò wá báyìí o. Ìmọ̀jọ́ ni mo fi ọmọ mi wọlé lọ́nà yẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Kábíyèsí àwọn rèé o.
Ẹ̀yin nìyá òfò tó bá wọn ọmọ òṣì àtẹ̀yin bàbá wọn náà. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọmọ tá a bá kọ́ tí ò bá gbẹ̀kọ́lé ẹ̀wọ̀n ò kọ́ níta àbẹ́ ẹ̀ ní mọ̀. Àwọn ọmọ yín fẹ́ dà lúrú mọ́ mi lórí, ẹ wá pẹ́ mọ́ tó ṣẹlẹ̀. Àbí bá nǹkan.
Olúwa mi, ẹ dákun, ẹ forí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe jìn mí, ẹ jọ̀ọ́ nítorí ọlọ́mọ fẹ́ dúdú àbẹ̀yìn. Kàdí ọpẹ́ lórí o, bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ẹ̀yin àgbàlẹ̀ ní ìka tó bá ṣẹ̀ iná lọ bá gé.
Àbí?
Bó lọmọ ó ṣe ṣẹ̀tẹ́ lọ yẹ̀gbọ́n ẹ̀ lẹ́sẹ̀ bàbá rẹ̀. Ọmọ ẹ̀ tìrè èmi náà fọ àyè rádaràdá lẹ̀ fún ẹ wò tẹ́ ẹ lè ṣe fún mi rè. Kábíyèsí o, ọmọ tó bá ṣẹ̀ ẹ ṣe bá ń wọ́ ọmọ nǹkan ẹ bá ń rí mú, kẹ́ ẹ sì gbé ọrùn rẹ̀ kẹ́ ẹ gbé lórí pọ́npọ́ríkì àtàdà tó mú kẹ́ ẹ sì gé héw ọwọ́ kan ní ẹ̀ ní gé lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ bá ti gé lórí kò ní lè dáràn míì mọ́.
Ẹ dákun, ẹ má gẹ́rì tọmọ tèmi. Ẹ wò mí dáadáa, mélòó ló wà lọ́ọ̀ mi?
Ẹlẹ́ni ọmọ dáràn.
Mo yọ̀ǹda tó ẹgẹ́ tiẹ̀, ẹ rí tọ̀dọ̀ tèmi, ẹ má gé ẹ fún yín.
Ẹ jẹ́ agbádùn tẹ́ jẹnu bí ẹ̀rọ ti ń lọ ta.
Ó tiẹ̀ dáa, mo fẹ́ràn rẹ, ìwọ lọmọ rẹ jọ lóòótọ́, nítorí pé ojú la ti ń mọbẹ̀ tí ò lépo, ìsọ̀rọ̀ sí là ti mọ ọmọ àlè tó jọ bàbá rẹ̀. Pẹ̀lú gbólóhùn tó fọ̀ lẹ́nu, ó fi wọ́n pé ìwọ lọmọ rẹ jọ.
Nígbà tí ń dà lóru tí ń lórí adé kí.
Ọmọ rẹ ń dà lóru, ọwọ́ àpò sá lọ. Ó mọ̀ pé ó ti dọmọ ọsàn tí ó kó pọ́npọ́ bá ya rẹ̀ ni.
Èmi túra mi.
Ṣé ẹ mọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá pẹ́ ní ìgbà láàbọ̀, èmi gan ò ní wọ́n kún náà, wọn ò ní wọ́n kún.
Kábíyèsí.
Èyí tí ẹ fi dà lóru mọ́ mi lórí, èmi náà ó fojú yín rí mọ̀bọ. Ẹ wò ó, títí títí dìgbà tá a fi ráwọn ọmọ tí wọ́n ṣẹ̀, ẹ kó ìyá yìí àti bàbá yìí, ẹ lọ dà wọ́n sínú túbú.
Ẹ má bẹ́ẹ̀ mi lẹ̀ mí mi ò ní pẹ́ bọ́ mo ti dógbò. Ayé yín ò ní bàjẹ́, ṣàforíjì.
Kì í tán síbẹ̀, ẹ mọ́kàn á, kì í ṣe inú túbú nìkan. Mo bá ń bẹ nínú túbú, ẹ jẹ́ kí wọ́n ó jẹ oúnjẹ àárọ̀ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, kí wọ́n jẹ tọ̀sán láṣálẹ́ bí mo ṣe fẹ́.
Tẹ́lẹ̀ ojú ọ̀ka mi ń lọ tẹ́lẹ̀. Ojú ọ̀ka mi ń lọ.
Ẹ dúró.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Ǹlẹ́ o jàre.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tó látòrọ̀ mọ̀ bọ̀. Ẹ bá sì ṣàánú wọn bàbá yìí. Àwọn bàbá tí máa ń ṣàánú mi láàrin ìlú rẹ̀ kábíyèsí. Ṣé wá rí ìyá tẹ̀ ń wò yìí? Bàbá aláyé, ẹ bá mi ṣàánú wọn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ kábíyèsí.
Ọmọ jẹ́ǹjẹ́ méjì lọ́dọ̀ wa ń gbà mí bó ṣe wà.
Ìdí nìyí tí àwọn ọmọ wọn fi ń tẹ̀lé ọ tó fi lọ ń dà lóru.
Kábíyèsí o, kábíyèsí. Wọn ò dà lóru.
Wọn ò dà lóru.
Ń túlù ṣe ni.
Wọ́n ń tùlù ṣe ni.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àbọ̀ ń bọ̀ wá bóníṣe. Ṣé o rí ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wá báyìí? Ẹ̀yin ọmọ, ẹ má ṣe ẹ̀mí ṣẹ́.
Ẹ sí alẹ́, ẹ sí alẹ́. Ẹ má ṣe wèrè o. Oya oya. Oya oya. Ẹ má nìṣó, ẹ má nìṣó.
Èmi ò máa rúgbó.
Ìwọ ọmọ yìí, ọ̀sá ti yọ ọmọ gànfẹ́, ọyọ ọmọ àbí ìpabẹ́. Mẹ́ni ọ̀bájọ́ ni àbáyọ̀. Ìwọ ọmọ abẹnú pọ̀tọ̀pọ̀tọ̀ yìí, ìgbàgbé bá ń wa tọ́ lẹ́nu yìí. Wo ó sì dáná bòógì, à ń sunú oòrùn, ìwọ ọmọ ńlẹ ọlọ́nà. Nípa àpáàlì orí burúkú tí ọ̀kan tó ń dá sí ìgbésí ayé. Alẹ́ náà lè jẹ ọmọ. Kó o tó sọ ń lẹ́nu, èmi náà sọ ọ́ létè. Ìwọ máa jí ọ lọ.
Kò fò bọ́nu bí aha àgbàdo o ti sọ ẹ di nǹkan nù. Òkú bọ́lọ́bọ́lọ́. Ìwọ ni.
Bá mi.
Ìwọ ni.
Bá mi, kí ló ṣe yín?
Oníwọ̀ kan. Aṣọ máa dánù ni. Kékeré.
Bàbá Àdìgún.
Èmi ni.
Kí ló ṣe yín?
Tó ṣe. Dákun, kí ni tiwa àti tọmọ ọba tó fi di pé ẹ̀yin lẹ ń ti ọmọ ọba kó fi máa bàlùjẹ́? Tí ẹ wà fi ìyà jẹ mi torí tiẹ̀, ìwọ máa bí ìpàdé ọkọ olórí. Ẹ kí ló wí?
Bàbá ẹ wò ẹnu tù náà, ẹ kọ́ sọ fún mi lẹ́lẹ̀ náà.
Ta ni ẹ sọ ọ́ lẹ̀?
Ẹ sọ kínní Èmi nìkan mọ̀lẹ́ ní.
Mo fẹ́ kó o kú mọ́ ń lọ ni. Ẹ kí ló wí?
Ẹ mọ̀ pé ẹ̀ níwájú ẹ̀ ní lẹ́yìn.
Ìfẹ́ ní ọmọájú, ìfẹ́ ní ẹlẹ́yìn, torí bí n bá pilẹ̀ kú gan, o lè tẹ́yìn mi ṣe. Ìwọ tó ń bójú mi jẹ́.
Ẹ fẹ́ ká kú o.
Kí ló wí?
Àkúrò lẹ fẹ́ kú.
Èmi ọ̀ká kùnú. Ayé ti mọ̀ pé mo bí. O fò sọ́lé òkú ti ẹ̀rù. Orí ẹ̀yí ìwọ mọ̀ ṣe àárọ̀ tí mú mi ajá yìí. Orí ẹ̀
Bàbá Àdìgún yóò lẹ́yìn o. Bàbá Àdìgún yóò lẹ́yìn o. Yóò lẹ́yìn o.
Tó o bá kú èmi ni wọ́n gbẹ̀sán àárẹ̀ rẹ̀. Náà pa àwọn èèyàn, èsè ló kú òru. Orí ẹ̀
Sáàkì. Kìnìún yóò lọ.
Fìrọ́jú gbèsè nù. Àdìgún sórí tó o bá mú ara rẹ̀ ó balẹ̀ ó yá mú. Àdìgún.
Àdìgún, kí ló dé tó ṣe ra rẹ̀ báyìí? Ó sì lọ gọ̀pẹ́, ṣé o ti ń gọ̀pẹ́ rí ni? Dákun, bí ìgbà ò bá rọ, ṣé o mọ̀ pé ó máa ń gbéyàn ṣubú ni? Dákun, gbogbo èsì ra rẹ̀ nítorí tọlọ́run.
Ìyá wa kò gan pẹ́ o, oṣù bí ni.
Ó ṣubú.
Àdìgún.
Wọ́n ṣe ló sọ̀tì sọ̀tì bí ọ̀bẹ kan. Wọ́n ṣe ló bí ọ̀dà fẹ́fẹ́ lẹ́bí lẹ́tì kí ló kàn wọ́n fẹ́. À ń jà lẹ́kẹ̀jì sọ́kàn wọ́n ní Sáàkì.
Ara rẹ̀ làbá ẹ̀ ń lọ.
Ẹjọ́ àwọn kọ́.
Àdìgún yá gbé.
Sáàkì, bàbá mi wọ́n mi. Àwọn kì ló fi mí ṣe àmójú ohun tó ká mi mọ́ ni. Kò sí tí bàbá mi ò sọ fún ọ tó. Bàbá mi lè ibú ọmọ ní gbogbo yìí. Bàbá mi ní wà jàdúkú.
Báàrẹ̀ lèmi ọmọ burúkú.
Bàbá mi bú àjọngọlọ. Ó ló ṣe là bí ọwọ́ òjò. Torí pé mò ń bá yín ṣe wà pa mi Sáàkì. Ikú rẹ̀ mò ń kú lọ́dọ̀.
Àdìgún, Àdìgún pẹ̀lẹ́.
Ojú ohun tó ojú ohun tí bàbá mi ká mi mọ́ ni o. Bàbá mi wá rún mi láàrún kí. Bàbá mi wú èmi láàrún kí.
Àdìgún.
Ó dáa o.
Níhùn tó Àdìgún sórí ọwọ́ yìí ó ń dùn ọ́ pọ̀ àbí? Pẹ̀lẹ́ Àdìgún, ọ̀yá pẹ̀lẹ́. Elédùà yóò kọ̀ mí nǹkan tó ń ṣe.
Bá ń gbé kinní Sáàkì. Ewu mú mi.
Pẹ̀lẹ́.
Ọ̀nà ọ̀fun mi já tólótóló bá gbé.
Mú díẹ̀ sí.
Ọwọ́ mi wúwo ni.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹ pẹ̀lẹ́. Ẹ má jò dá. Pẹ̀lẹ́ kò ní débẹ̀ mí.
Ẹ rántí yín. Ẹ má bá ń gbé. Ẹ má bá ń gbé. Ọwọ́ búṣẹ́ mu fún mi.
Ẹ̀yin bàbá ọkọ mi.
Àwa nù. Ilé aya wa.
Ẹ̀yin ẹ̀sọ́ mú kí yín o. Ẹ dẹ́kun ẹ jẹ́ ìpè ìyá mi wá. Ìyá mi. Ìyá mi o. Ẹ dákun mo lálejò wá lọ sí àwọn àlejò.
Àmọ́ kọ́ wa ní ọ̀fẹ́ wọn wá àwọn ọmọ ẹ àwọn tó jẹ́ pé àwọn ìyá wọn bóyá omi lẹ́kọ̀ọ́ kan àbí ọmọ ọlá ni wọ́n.
Àní ẹ mọ́ ọ̀pọ̀.
Kò sí ibi tó bá rìn sí.
Ẹ wá wọ̀ wọn àlejò mi. Ẹ kú kalẹ̀ yín bàbá.
Ẹ̀yin lẹ́jàre aya wa.
Sákì o.
Ẹ
ẹ lẹ́ o.
Àwa nìyẹn.
Ẹ lẹ́ pẹ̀lẹ́ ẹ lẹ́.
Àlejò ńlá lẹ gbà. A ní torí pé ẹ̀yin àgbàlagbà náà ní ẹ bọ̀ wọ́n ní téèyàn bá fi pamọ́ báyìí òun níyì ló jẹ́ káwa náà fòrú wá. Ṣé wá wo a mọ̀ pé lóòótọ́ ayọ̀ olóyè nìyí, ọmọ olóyè sì ni, àmọ́ àlèfo olóyè kéèyàn fi wé ọba torí ọba lọ́la ni bọ́ba bá wájà ẹ ìgbàkigbà nísìn lọ́ba lè wàjà ẹni tí ó jọba rè ẹnìkan bá ń gbé fàjànlẹ̀ ẹ bọ́n bá ti ń dórí àpèrè báyìí kó o máa dún lórí inú.
Inú mi dùn, mo fọwọ́ sí i.
Bàbá tán àti pé ẹ dúró ná, baálé yín ńkọ́?
Wọ́n ròde.
Wọ́n
Ìyá mi bó ní bàbá mi lọ.
Ó ròde.
Láyàjọ́ ẹ̀ ní.
Ẹ bàbá olóyè ó sì dùn wá tá a bá wọn. Ẹ àmọ́ nísìn ẹ wàá wọlé gẹ́gẹ́ bí àná wa tẹ jẹ́, ẹ yóò wá wọlé nísìn, ẹ bá wa ro ẹ àmàlà àtẹràngbẹ́.
Kódà mo ṣe tán nìsín.
Ẹ wo ló kó tẹ̀ rí.
Bàbá Ẹ káàbọ̀.
Bàbá o.
Ẹ káàbọ̀. Ẹ rí pé àlejò pàtàkì la gbà lónìí.
Bàbá ìyàwó wa. Ẹ káàbọ̀.
Déyẹmí. Àmọ̀ rẹ jẹ́ lọ́gùn.
Ẹ̀rí ẹ̀rí kiri.
Ṣé etí rẹ di?
Bí ẹni pé.
Wọ́n làwọn rẹ̀ jà lọ́gùn.
Ẹ kọ́ lọ́gùn.
Nígbà tí èso dùn. Àbí àwọn èsì ẹ̀pẹ̀jà.
Ẹ̀dùn náà èmi lẹ wá ṣe ní àyìn.
Ó tiẹ̀ ti dá. Sẹ́ẹ̀rí Ọlọ́run ní ẹ̀dí bá wa.
Nítorí ẹ kẹ́ ẹ sọ
Òdòdó tí ń bẹ lágbàlá yín òun là wá já. A fi ṣe pé wọ́n ní kí ọlọ́rọ̀ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, káwọn olòṣì náà máa sọ̀rọ̀ ara wọn.
ló bá tán.
Ọmọ yín yìí ò ní Déyẹmí ọba lọ́la tó jẹ́ pé tí ọba bá ti ń wàjà báyìí gbà yóò bọ́ sórí àpèrè bàbá rẹ̀ ni. Sẹ́wọ̀n pé olóyè lẹ́yìn láàfin bẹ́ẹ̀ bá ṣe lò bẹ́ẹ̀ ṣe lo bàbá rẹ̀ tí bàbá rẹ̀ bá kú náà ẹ̀ tún bọ́ sọ́dọ̀ tiẹ̀. Ó kàn jẹ́ pé ńgbà tí òun bá fi jásẹ̀ ẹ̀jọ́ ti kọ́kọ́ lọ àwọ̀ àṣetún wa olóyè mi ẹ̀jọ́ ṣiṣẹ́ fún bàbá ẹ̀ tún ṣiṣẹ́ fún ọmọ.
Bẹ́ẹ̀ni, àjọngọlọ okùnlákàì ìsákọ́lẹ̀ yìí yóò tún wá máa pọ̀ sí ìsákọ́lẹ̀
Nǹkan méjì rẹ̀ jẹun yóò pọ̀ sí ẹ wá di bàbá olórí ẹ tún di olóyè níta torí ẹ wá nù.
ló bá tán.
Ẹ gbà mí, àwọn ẹran tó dùn lọ́bẹ̀ ọ̀pọ̀lọ yín fòjánà ó ní kò síbi tòun ò ṣe jẹ́ tá ń jẹ́ fi ẹran ọ̀pọ̀lọ síbẹ̀. Ṣé lérí ibú ni?
Baálé mi, ẹ mọ́ sí wọn gbọ́ o, kì í ṣe àwọn tó tẹ̀lé wọn o, ọmọ ọba gangan gangan lànà wa.
Bẹ́ẹ̀ni.
Mo rò pórí rẹ o, mo pórí rẹ burú. Ọmọọba kọ́, ọmọ ìjòyè ni. Ẹ wò mí, ọjọ́ kílẹ̀ ń pè ya, ẹ wọ́n lọ.
Bàbá mi, èmi fẹ́ dáyà rẹ mọ́, èmi fẹ́ dáyà rẹ mọ́.
Ṣíọ, ẹ wò mí o, mo sọ fún yín lẹ́ẹ̀kan sí i, Àrẹ̀mọ, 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 ọjọ́ tí n bá tún rí yín ní àyè kélé òpin.
Ẹ dákun ẹ babolóye babolóye ẹ tá a bá tiẹ̀ ní wá bímọ náà ṣebí wọ́n
Jọba ẹ wá ẹ wá sẹ́yìn.
Ẹ wá o, ẹ wá, ẹdùn.
tá a bá ẹ tiẹ̀ ní sùúrù náà jáde. Nígbà tán wọlé lọ nísìsiyìí tá a ti wọ́n ti ní ká má wà bímọ àti ẹ tẹjọ ẹ oúnjẹ tá à ń pẹ̀jù lẹ̀ ṣé wọ́n ní já jẹun ká tó mọ lọ náà ṣé bíbí là ní wá jẹun.
Ọ̀tún dúró, ọ̀tún dúró, dúró, dúró ọ̀tún.
Alẹ́ wo ni gbogbo lè.
Irú lòun ò tẹ́ rí o.
Ẹ
Àbígbà tó ń dókè mẹ̀sì tọkùnrin lè bọ̀.
ẹ ibì kan náà lèyìn ó ti tẹ̀ sáwa àtẹ àtẹ síbẹ̀ náà ṣe máa ń gbálẹ́ àná ni oúnjẹ tí wọ́n tẹ̀ dé bá ṣe mí ká ní wọ́n bá ká wọ́n ẹ wọ́n bó oúnjẹ wájú wa ni kò bá dà o.
Ṣé mo tẹ́ lónìí? Àti tẹ́ papọ̀ nù. Ọ̀tún, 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 ọ̀tún. Ọ̀tún, mo sọ fún ọ, mo sọ fún ọ pé kó má wá bí.
Kò sí wàhálà, ẹja máa lọ, ẹja lọ,
Oní àwa ká lọ.
ẹja lọ sákì ọmọ lọ.
Ká ní kò ṣe bó ṣe jẹ́ ká ní kò ṣe bó ṣe jẹ́ ni iṣẹ́ burúkú kan wà lọ́wọ́ mi o.
Iṣẹ́ rẹ̀ máa lọ lò fáwọn àmọ̀tẹ́kùn lórí.
Omi ní kẹ́mu ní ojókòó.
Ẹ kú kàlẹ̀ bàbá. Bàbá ẹ jẹ́ ń wà báyìí.
Àní ojókòó. Ṣé ń bá bàbá rẹ sọ̀rọ̀ gan tí ò ní gbọ́ ni?
Ẹ ṣeun bàbá.
Ọ̀yá mò ń gbọ́, ń gbọ́, ń gbọ́.
Ẹ pẹ́ fún wa, àgbà yín ó sì dálẹ̀. Bàbá ẹ̀wẹ̀ yín mo wá rí o. Lórí ọ̀rọ̀ bàbá mi ni o.
Bàbá rẹ ó ṣe ọ ni.
Bẹ́ẹ̀ ni. Bàbá mi ṣẹ̀ mí o. Wọn ò sì múnú mi dùn rárá.
Kí ló dé ṣe á wò ó?
Ẹ ṣeun. Mo sì wó lọ, mo wò bọ̀. Mo rí pé ẹ̀yin nìkan lẹ lè bá bàbá mi sọ̀rọ̀ tí wọ́n ó gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ohun tó sì ṣe fún mi ni pé jẹ́jẹ́ mi ni mo dúró tí bàbá mi wá bá mi. Tọ́ ní bọ́mọdé bá tó lọ́kọ, ìlọ́kọ ni.
bẹ́ẹ̀ni.
Mo sì ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Bàbá mi ní lọ mú ọkọ wálé. Nígbà tí mo sì wò lọ tí mo wò bọ̀, nínú àwọn tí ń kọnu ìfẹ́ sí mi, n ò rẹ́nì kankan tí mo nífẹ̀ẹ́ sí yàtọ̀ sí ọmọọba Adéyẹmí. Mo sì nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Mo ti kó gbogbo àyà mi, mo ti kó o lé. Ìgbà yìí ni mo wá mú un wá sílé. Bàbá mi sì yarí, wọ́n ní àfìlà. Bàbá mi tún tókè báyìí wọ́n fojú gbà. Wọ́n ní n ò ní ṣe aya Adéyẹmí. Bàbá mi, ẹ dákun, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ o.
Èyí ò lè ṣètò sí ọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà, mo mọ̀ pé mi ò lè bá bàbá rẹ sọ̀rọ̀ tì, ṣùgbọ́n mo fẹ́ kó lárídájú nǹkan kan tí wọ́n pé bàbá rẹ nífẹ̀ẹ́ rẹ̀ kó tó lè wo sùsù kó tó sọ fún ọ pé o rèé mọ́kọ wá. Ó yẹ kó mọ̀ pé ìwọ náà ti dàgbà ìsọmọdé mọ́. Ṣùgbọ́n tó bá wá mú bàbá rẹ rò ó pé òun ò fẹ́ kó fẹ́ ọmọ ọba, yóò nídìí o. Yorùbá bọ̀ wọ́n ní ohun tágbà rí tójú àgbà fi jìn. Bọ́mọdé kan bá gorí àjà kò lè rí. Ṣùgbọ́n tèmi ò wí rèé, fọkàn ara rẹ balẹ̀, ń bá bàbá rẹ sọ̀rọ̀, yẹn sì wàá mọ ohun tó rí lọ́bẹ̀ kó tó wà á rọ ọwọ́. Ń bi léèrè yóò ní ohun tó rí. Àwọn oníbàjá ò bá kúkú rí ajá ìdéédé gbó. Jẹ́ ń bi bàbá rẹ léèrè. Ó dá mi lójú pé yóò ṣàlàyé fún mi, èmi náà ó sì ṣàlàyé fún ọ. Tí bẹ́ẹ̀ bá sọ̀nà rẹ, ibi tọ́lọ́ ń bá pè lọ́nà rẹ, ibẹ̀ náà ni ojú kò sí. Kò jù bá ń lọ o. Ṣùgbọ́n fọkàn rẹ balẹ̀ pé bàbá rẹ ó gbọ́ ohun tí wọ́n ń fẹ́.
Yóò sì ṣe ohun tó fẹ́.
Ẹ wo bàbá, kẹ́ẹ̀sì mọ̀ wò, ìyá mi ti mọ̀ sí, ìyá mi sì fọwọ́ sí, wọ́n fi gbogbo ara sí. Bàbá mi nìkan náà ni.
Ìyá rẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ọ̀dà, fọkàn ara rẹ balẹ̀. Bí ìyá rẹ bá ti fọwọ́ sí i, ń bá bàbá rẹ sọ̀rọ̀, òun náà sì fọwọ́ sí i. Fọkàn balẹ̀ ọmọ, yóò yọ, yóò dáa fún ọ, yóò yọ ọkọ̀ ní yẹ̀lẹ̀ lágbára Ọlọ́run.
Adé ìṣẹ̀ǹbáwé yé mọ̀ lápè. Àbí kí n la? Adé ìṣẹ̀ǹbáyé sọnù. Àbí wọn ò gbọ́ yín dáadáa ni? Ìyálóde. Adé ìṣẹ̀ǹbáyé lẹ wá ń kẹsẹ̀ wọnú ara wọn, lẹ́sẹ̀ yín wá ń wọnú ara wọn, lẹ fẹ́ ṣe bí ẹni dànù tẹ́ ẹ̀ mọ́bi tẹ́ ń dorí kọ́. Adé ìṣẹ̀ǹbáyé lẹ́ẹ̀rí. Ṣé ẹ̀tọ́ yín wá bá kábíyèsí láàfin láti mọ wí fún mi pé adé ìṣẹ̀ǹbáyé o àárí? Ta lẹni tí ń sọnù bí iṣẹ́ yín? Ta ló ṣe hà? Mo ní ta ló ṣe àánú yín? Ṣé kẹ́ ẹ sọnù kò sún ọjọ́ kádé ìṣẹ̀ǹbáyé sọnù lọ ni? Ó dà, nígbà tẹ́ ẹ wá bí mi, ṣé ọba ni ó gbé adé ìṣẹ̀ǹbáyé nínú ilé ní ó sọnù ní ó tún máa pariwo pé adé ìṣẹ̀ǹbáyé sọnù? Àbí wọn ò mọ̀ túmọ̀ rẹ̀? Mo alẹ́ tùlù mọ́ra mi lórí fúnra mi bí? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi tájá fi ń bọ́mọ ẹ̀ sí èmi fi dédé. Ẹ wò mí lónìí sọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ bá wá gbogbo adé ìṣẹ̀ǹbáyé. Ẹ wò wọ́n pé ọlọ́rọ̀ àbetí dídì kì í ṣe bíi tèmi o, etí tèmi ò dí o. Gbogbo rẹ̀ mo gbọ́. Ìgbà náà lẹ́kẹ̀ẹ́ ìyálóde tí mo jẹ́ oyè ilé bàbá mi ní ọ̀tún tí mo jẹ́ àwọn baba ńlá bàbá mi lónìí, ẹnìkan lè gbà lọ́wọ́ irọ́ lẹ pa. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Lẹ́yìn ọjọ́ mẹ́ta tẹ́ ẹ̀ bá rí adé ìṣẹ̀ǹbáyé, mo rọ̀ gbogbo yín lóyè. Ẹ sùn, ẹ gbádùn, ẹ gbádùn, ẹ dáhùn, ẹ gbádùn àbẹ́ gbádùn?
Agbádùn, agbádùn.
Àwọn ò gbọ́. Ó dá yín lójú pé ẹ gbádùn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ gbádùn, ẹ gbádùn. Bẹ́ẹ̀ bá gbádùn, ó yẹ kẹ́ ẹ ti dá mi lóhùn. Kí n mo wí, bí n bá rí adé ìṣẹ̀ǹbáyé, wọn ò yàn gbogbo yín lóyè.
Tá a bá ní purọ́. Mẹbí àṣẹ adé ìṣẹ̀ǹbáyé ní kábíyèsí sọ pé sọnù. Àbí adé ìṣẹ̀ǹbáyé kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àbí ṣebí àkàtà kábíyèsí ni adé ọ̀hún wà?
Tọ́jà mi náà lẹ́nu.
Bó ni kábíyèsí wa sọ pé ká máa rọrọ rè wádìí lọ.
Ọ̀tún oyè. Nígbà mo sì kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀rù bà mí. Àmọ́ ọ̀rọ̀ ó wá ń ṣe mí bákan bákan. Àmọ́ ó yà mí lẹ́nu o, kò yé mi bí tá a bá dọ̀rùn lásán.
Ẹ̀yin olóyè, àgbáyé ṣe wá ṣòro bí èwe, ẹ wá ń dá kábíyèsí lẹ́bi. Bóyá àwọn ọmọ oníṣèkà, àwọn ni wọ́n lọ igbó àlìmọ̀kọ́rọ́ yìí tí wọ́n wọ ààfin tí wọ́n lọ gbé adé. Ẹ bẹ́ẹ̀ jẹ́ dá kábíyèsí lẹ́bi, kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn.
Kí ni ìyálóde ń sọ? Ẹ mọ̀ pé kábíyèsí fi ọ̀rọ̀ yẹn ó fi kọ́ wa lọ́rùn ni. Wọ́n fi kọ́ wa lọ́rùn ni. Òsì, ìyálóde, ọ̀tún, wọ́n fi kọ́ wa lọ́rùn.
Pé kábíyèsí fi kọ́ wa lọ́rùn. Orin wo láwa kọ sí gbẹ̀dú báyìí?
Èrò ìyàwó àwò ni.
Àdìgún, Àdìgún, wò ó, ìdọ̀bálẹ̀ ìgò nílò ńlá torí gbà ti di egbò ní tí fàyàwọ́ tó ti yọ. Mo fẹ́ pè ọ́ ṣàkíyèsí ọ̀rọ̀, mo fẹ́ ọ tẹ́tí inú rẹ kó gbọ́ tó ti yọ. Sórí ìfẹ́ kánjú alẹ́ rẹ kó bàjẹ́ ni. Àwọn àwa tó ń wù nínú ìlú yìí, ìwọ àti àjọngọ́lọ̀ àbí kí wọ́n pò kọ tiẹ̀.
Tẹ́ ẹ jọ ń kúnrán dandan káàkiri tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń ti ọmọ ọba tí fi ń sinran dandan tí ń sin inú ìlú. Tí a bá sì ti perí ajá wọn ó perí ìkòkò tí wọ́n fi pè. So ti yọ nísìn. Tá a jẹ́ pé ọmọ ọba tó bá wá gbé mọ̀ràn wá bá yín báyìí, ẹ̀yin ò ní mọ̀ràn gidi tẹ́ ẹ gbà ju pé kẹ́ ẹ sì lọ́nà, kẹ́ ẹ bàlújẹ́, kẹ́ ẹ dàlúrú. Dákun, ìjọ mo ti bí ọ, tí mo ti bí ọ, tí wọ́n gan ti gbọ́njú mọ̀ mí, ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú mi rí. Jẹ́jẹ́ mi mò ń jókòó. Bẹ́ẹ̀ lókun ókun, bí wọ́n lọ́fọ̀ ọ̀fà, ń èyí alẹ́ òǹlé. Tílé oge tó gé jẹ ni mí. Ìwà mọ bí ìwọ ọmọ yìí, ìmọ̀ bí tó ti kó tiẹ̀, ìmọ̀ bí ẹ ti gbóyún ẹ wá, tó yọ ọmọ àlè, tó ń wò bí apá ń tóbo. Wò ó, ìtẹ́jọ́ mọ́ bọ́ sọ ni pé alẹ́ pé yọ pẹ́ kọ́ lọ yá, a sì mọ́ sọ wípé bóyá yọ yá kó tún lọ pẹ́.
Báyìí bí ẹ ti ń sọ̀rọ̀ ẹ̀rù ti fẹ́ máa bà mí o. Ṣé èsì pé ẹ ti fẹ́ kú?
Ẹgbẹ́ ò lè gbọ́ kúrò ní ikú. Ikú tó pa ìyá rẹ, ilé ní ọ̀pá bàbá ẹ. Ṣùgbọ́n kọ́ bàbá wa pa mí pàjáwìrì lèmi fi ń kó ẹ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ só ti yọ. Torí wípé kọjú alẹ́ rẹ kó lè bá a sùn ọ̀, káàárọ̀ rẹ ó lè bá a gùn régé ni mò ń bọ̀ sọ o. Kọ́ mọ́ fọ̀sán rẹ, kọ́ mọ́ fi tàfàlà. Èyí ajọ́ngọ́lọ̀ tó ń bá rìn, ó ti bá tiẹ̀, ó ti ka wà ló kan lórí ogún. Ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀ ni. Ẹlẹ́jọ́ máa wòye pẹ́gbẹ́jọ ni yín, yóò fi ibìkan jù ọ lọ. Ọ̀rọ̀ gidi mò ń sọ fún ọ tó ti yọ. Bọ́ bá wá wù ọ́ kọ́ ọ gbọ́, tó bá wù ọ́ kọ́ ọ mọ́ gbọ́, èlé bá kérù rẹ dégbò. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ. O tó ti mú fìlà, o tó ń lọnu nàkànàkàn fáìfáì.
À ń lòde
Ta ní sòde?
ìkan nínú àwọn ọ̀rẹ́ wa ń sọjọ́ ìbí.
Kọ́ wa mọ̀ lọ tẹ́rí gbọ́jọ́ ọkú ń bẹ̀ tó ti yọ, torí gbogbo ìwà tó ń wù. Ìwà kí wọ́n kọ́kọ́ sí ọ léṣe kọ́ tiẹ̀ mọ́rì gbígbé ìní. Kó o fìlú ilẹ̀ kó o sàn lọ, ó sàn ju kí wọ́n wá mú ọ ní gbàgede kí o fi mú rẹ dánrin lọ. Wo tí pẹ́kẹ́ bá mì ń sọ pé mi kí mo bí ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ń sọ jù bá ń lọ fún ọ.
Mo ti gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ, ẹ ṣé. Ẹ pẹ́ fún mi, ẹ ní kú sìn. Ṣé mo lè máa lọ sóde?
Ṣé o lè máa lọ sóde?
Àwọn ẹlẹgbẹ́ mi ń
Mo ń bọ́ sọ̀rọ̀, ọ̀sá tẹnumọ́rọ̀ òde, ọ̀dà òde òde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
ẹ lọ.
Mo yọnu ẹgbẹ́ lálẹ́ yìí.
Iyán àtẹran ìgbẹ́.
Mo ní mo yọnu ẹgbẹ́ lálẹ́ yìí. Ọ̀ lọ. Tí a bá wá bí ìyá ẹ rè lọ. Burúkú kò lè gúnyán, kò lè rò fọ́. Bàbá ọkọ ló lè bú. Bàbá orí fẹ́wú. Lò sí. Kẹ́ni tí n bá tún gbọ́ gbẹ́, tí mo tún gbọ́ gbẹ́, ọwọ́ lọ́rùn ó ṣe bí ọdẹ rùlé ọ lórí ni. Ṣé ọ̀run. Ìdẹ́ bí mo ṣe wọ́n tó dìde.
Iyán àtẹran ìgbẹ́.
Ọyẹ tó jókòó. Èmi mo bí ọ.
Kẹ́mi ọlọ́gùn.
Sọmọ ẹ wá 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 ní wá ní wá ní. Sọmọ ìyá lẹ́mu nìwọ náà.
Bẹ́ẹ̀ni. Ìyá mi ni.
Ìyá tó bí ọ̀rẹ́.
Ìyá mi.
Wọ́n rí ìyá rẹ̀ lọ́tọ̀ lọ.
Ẹ ṣeun o.
Ṣé
Ìyá mi. Ẹ kú kalẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ìyá mi ẹgbàá wọn làwọn ò mú ọ, wọn làwọn ò fẹ́ o.
Sákì o, sáà kò dẹ̀ ní mú nǹkan níbí ni.
Gbogbo yín náà lẹ́ẹ̀mọ̀ ẹ̀.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ ní tèmi bá wa? Ṣé ẹ rántí ọdún tá a ṣe gbẹ̀yìn láàfin o?
Ìyá
Nígbà tí mò ń jó báyìí, tí mò ń ṣe báyìí, mo wá ń wò yín lọ́ọ̀kan tẹ́ wá ń ṣe báyìí. Tẹ́ wá ń ṣe báyìí, mo wá ní èmi ọ̀wà àrí tèmi ṣe padà ń jọ̀hún. Mo wá ní kí wọ́n wá lónìí, kí wọ́n ṣe báyìí.
Kẹ́ni ta ní ṣe báyìí sí ọ?
Sáàkì o.
Sáàkì ṣe dáadáa sí ọ.
Kí tiẹ̀ ní mọ̀ sí ọ tó tẹnu rẹ̀ dúró ná. Sọ́rọ̀ sí ni.
Kíde kọ́ ranjú mọ́ rẹ̀ mi.
Ẹ̀yin méjèèjì yọ ni.
Bá mi rẹ̀ yọ ni.
Ẹ ní ṣe.
Ẹ wo bí o, tàbá tà máa ń tọ̀ ní tàbá tà máa ń yọ nídìí jẹ́jẹ́ o.
Lájókòó rẹ̀, lájókòó rẹ̀ sáàkì Yìí lọ màmá jọ ọba ní jógbó.
Ẹ má wọra yín o.
Kíde kó máa rùn. Mo rí ọ lọ́jọ́ tó ń jó. Ó dá lóbìnrin tó pọ̀. Àmọ́ wo mi, mo láya tèmi létí mò ń fẹ́. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Sáàkì ewé ní bẹ́ẹ̀ lára ọ̀sẹ̀ tá à ń bọ̀wọ̀ kẹ̀kẹ́ fún lẹ́mu múngbà náà bọ̀ bá lè fẹ́ mi. Mi kò lè fi ọ́.
Ọ lọ síbi tó o fẹ́ lọ. Wọ́n ẹ̀ mú lọ, ọ̀ mú.
Wọ́n mọ̀ ẹ́ mú.
Ìyá ẹlẹ́mu.
Sákì o.
Sákì.
Ẹ fún wa ká
Ẹgbẹ́ mi náà ṣe máa wòran nìyí ní mú nǹkan kan.
Bàbá, ẹ̀yin náà mọ̀ mi.
Wọ́n máa ń pa ẹ̀ dáadáa.
Àwọn tó fún ilé mu.
Làgbé tèmi mi. Làgbé tèmi mi.
Ẹgbẹ́ tèmi mi.
Bọ́lẹ̀ mi lẹ́mu o.
Ẹgbẹ́ tèmi mi.
Ẹ má ranjú mọ́ mi o.
Ojú ẹ ló tóbi tu jìdí àmì rẹ lọ.
Pẹ̀lẹ́.
Mọ̀mọ́ ẹgbẹ́ nu yín síbi ẹgbẹ́ sẹ́mu kọjá.
Má búyà mi o, má búyà mi o, ẹ máa wo orí olórí.
Bó bá búyà rẹ kó máa ṣe ń kó máa ṣe ń ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lé.
Kì í ṣẹjọ́ yín gbà tẹ̀ náà gbà ń lé. Ẹ̀ láṣọ tó da lórí.
Àrẹ àrẹ ẹ má bu wa, ẹ má bu wa.
Ìyá ẹlẹ́mu, àjọjọ́ òjò, àjọjọ́ òjò tí gbogbo ọ̀bá rí kan. Ẹ bá ń fún bàbá ìlú lẹ́nu.
Sáàkì o.
Ìyá ẹlẹ́mu ẹ̀ lẹ́rọ̀ ọ̀gbẹ́.
Ìrọwọ́ gbẹ mu.
Ọ̀rọ̀ wọ́n gbẹ mu.
Ìlẹ́nu ẹ mú.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́ Àdìgún? Àdìgún gbogbogbò. Sọ pé gbogbo nǹkan tí mò ń ṣe ń lu yìí. Sọ pé kò wá látọkàn mi wá. Nǹkan tó bá kọ́ mi, sọ pé òun ni mò ń ṣe. Kí ló ṣe ọ́?
Wo bàbá mi, àṣẹlérí ibú bàbá mi. Bàbá mi, bàbá mi yẹ̀yẹ́ mi gbàgede. Bàbá mi lọ jí adé gbé. Ó lé bàbá mi ẹ́. Ọ̀dọ̀ wa ló ti rádé.
Àdìgún, Àdìgún, bàbá rẹ̀ jáde gbé.
Jáde gbé, ọ̀dọ̀ wa ló ti rádé.
Bàbá rẹ̀ kọ́ ló gbádé òun. Èmi mo gbé. Adéhùn èmi mo gbé. Àdìgún, sọ mọ̀ pé nǹkan tó bá ti kọlù ó ti kọlù nínú òun. Mo wá wò pé kí ni wọ́n lè ṣe fún bàbá rẹ̀ òun kí bàbá rẹ̀ lè jìyà lọ́dọ̀ bàbá mi. Mo wá lo àìmọ̀kọ́rọ́ yìí. Mo wá gbádé òun. Mo wá lọ gbé sílé bàbá rẹ̀. Bàbá rẹ̀ ti gbàgbé pé òun sìn Àdìgún, gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún mi lèmi máa ń lò ó.
Sákì, Sákì, dákun ṣe mọ̀ ọ́n ṣẹ́. Ṣẹ́ṣẹ̀ ní kí bàbá mi bá mi wí ni ṣé mo rán ṣẹ́? Ẹ́ wọ́n wá jẹ́ bàbá mi sí òò ní gbàgede, àwọn ọmọ kéèké wá pélé bàbá mi lórí. Èyí tó ṣe yá ẹ́.
Tí mò ń ṣe o.
Ṣé mo rán ṣẹ́?
Ọ̀rọ̀ mi ṣe.
Ṣé mo ní o
Ṣé gbogbo ètò mi ń ṣe? Ṣé èmi náà rán wọn ṣẹ́? Ṣé èmi náà rán wọn ṣẹ́? Àdìgún má jẹ́ láìfẹ́ o. Sọ̀rọ̀ pé ẹrú ni ẹ́, ọba lèmi o. Ọba ni mí o. Ẹrú ni ọ́. Ẹrú ni ọ́.
Èmi ò fẹ́ bó ti ń ṣe òun. Ṣé mo fi ṣe rán ọ ni?
Panumọ́ Àdìgún, tó bá tún sọ lẹ́ẹ̀kan sí i, wọ́n fi gbogbo ìyà tó wà láyé yìí, wọ́n fi jẹ ọ́. Sọ ní ìyà tí bàbá rẹ jẹun kò tí ì tóun, wọ́n kó bá ọ, wọ́n kó bá bàbá rẹ lẹ́ẹ̀kejì sí i. Mo fi Elédùà, mo fi ṣe èrè, wọ́n bẹ̀rẹ̀ yìí àti bàbá rẹ, wọ́n bẹ̀rẹ̀ méjì sóhun.
Sákì, ṣé tá a bá wá ń jà débi ikú wa ni? Ṣèbọn rẹ̀ ni wá, ọ̀rẹ́ làwọn mọ̀ ṣe. Ó dà.
Ó yìí máa ń ṣe nù, ó yìí máa ń ṣe nù.
Sákì o.
Ń tó máa fi mú mi náà.
Sákì o. Ọ̀rẹ́ làwọn ṣe. Ẹnu ló kó bàbá mi.
Ọ̀tún, ó ṣe sùúrù gidi ni o. Kò sẹ́ni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní rò ó. Ẹ bá fi yèdè nù, ẹ sì jẹ́ kí bàbá ó dé ká gbọ́ nǹkan tí bàbá sọ. Àbẹ́yẹ olóyè kílẹ̀ ni mo wí.
Ìyálòde, kọ́tọ̀kọ̀tọ̀ nǹkan tó ń sọ lẹ́nu. Kò bá jẹ́ mú abẹ́rẹ́ kó fi gún rẹ̀ kó rí bó ṣe máa rí lára ẹ̀. Àbí ìpẹ̀ wo ni a fẹ́ ṣe fún ọ ní tí ìkòkò pàyà ẹ̀jẹ̀?
Olóyè, má dá lóhùn tiẹ̀. Wọ́n bá ṣerú eléyìí fún wọ ìwọ ìbágbà, ipò wo lọ bá wà lónìí? Ní kàtàkàtà. Kábíyèsí o.
Ẹ̀yin ìlú mòye,
Kábíyèsí o.
A kó ẹ̀tọ́ ọ̀tún. Àwọn aláṣepọ̀ ó bá wa ṣe.
Àṣẹ.
Orí ò ní dibi mọ́ wa lọ́wọ́.
Àṣẹ.
Àsìkò àtọ̀mọ́ra. Ẹ rí bí ìlú ṣe ń lọ. Nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n wà máa dàbí irú mọ́ wa lórí. Kò burú. Ẹ wò mí, ẹ pa láṣẹ fáwọn ìgànnìkù. Ẹni mo ní gbogbo ẹni tó lọ sílé ọ̀tún kí wọ́n lọ ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Pàápàá jùlọ àwọn tí wọ́n lọ bá olórí ọ̀tún lájọṣepọ̀, ẹ dá gbogbo wọn sínú túbú ká fi ronú ká ṣe.
Kábíyèsí. Ẹ ọmọọba Adéyẹmí wà láàrin wọn.
Ọmọọba ń bẹnu wọn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Adéyẹmí ọmọọba.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọmọ aláàárọ̀ òjijì.
Amúṣumẹ́gbẹ́ra àsìkò aláàmù lóye. Ọmọ ọba Adéyẹmí ó ń bẹ nínú àwọn tí wọ́n lọ sílé ọ̀tún, tí wọ́n lọ́ọ́ ja olórí ọ̀tún ní olè ara. Kẹ́sì mọ́ wo, èmi ń ṣọ̀rẹ́ èèyàn méjì, kí n bá wọn ṣọ̀rẹ́ láyé, kí n tún wá lọ bá wọn ṣọ̀rẹ́ ọ̀run. Bí alẹ́lẹ́ bá lẹ́tán, èmi alẹ́ mọ lójú, wọn ò lẹ́mọ lẹ́nu. Ilẹ̀ ni mo mọ̀, wọn ò mọ lẹ́lẹ̀. Ọmọ ọba Adéyẹmí, ọ̀dà ní bí wọ́n ní pàtà apáwo ànípọ̀gbẹ̀rì, àmọ́ síbẹ̀síbẹ̀ àṣẹ lọba ń pa o, ìran ọba kì í dábàá.
Bẹ́ẹ̀ni.
Mo wá sọ pọ́ bí tọ́ bá balẹ̀ kì í padà sẹ́nu. Ẹ sọ fún àwọn ìgànnìkò ẹni gbogbo wọn pátá kọ́mọ̀ṣẹ́kù kan, gbogbo ẹni tó lọ́ọ́ jà wọ́n lólè ara nílé ọ̀tún, gbogbo ẹni tó fẹ́ dà lúrú mọ́ mi lórí, gbogbo wọn, ó ṣọmọba, ó ṣọmọ ìjòyè, ó ṣaráàlú, ó ṣe tìjọba. Ẹni mo ní kí wọ́n kó gbogbo wọn, kí wọ́n lọ́ọ́ dà wọ́n sínú túbú pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀, ibẹ̀ ni wọ́n kù sí. Ẹ má ṣe mí ṣe.
Kábíyèsí o. Ló bá tán.
Ló bá tán.
Wà bá fi irú èyí ṣèwọ.
Ọmọọba, odidi ọmọọba.
Kí ni tiẹ̀ pẹ̀lú ọmọ ọba?
Ẹ wo, ẹ dákun o, ẹ dákun o.
Kábíyèsí.
Iye nìkẹ́ ọmọ ọlá ọ̀sán mo pè ọ́, kí ló wáá dé tó ń bọ̀ láàyè?
Bàbá, ìtìjú ni.
Ìtìjú ni. Ìwọ náà mọ̀ pé ìtìjú ni. Ọmọ ṣe o, ọmọlábí àbáràn. Ebi wọn léfùrù kọ̀kọ̀ léfùrù kọ̀kọ̀ pé ilé ọlá lèmi ọlọ o, ọkọ tí ọba ló lọ èmi ò lè fẹ́ o, dandan ni kí n fẹ́ ọmọ ọba o, ẹ bá ń bá bàbá mi sọ̀rọ̀. Ṣé wàá sọ́dì tìjú báyìí? Dáhùn. Ọmọ ọba mú ọgùn, ó tún mú ìyá rẹ̀ gùn. Ó mà ṣe ìtìjú ńlá láàrin ìlú. Etí wo ní bá ní gbọ́? Bàbá rẹ̀ tún wá jólóyè láàrin ìlú, àbí bàbá rẹ̀ kọ́ lọ́tún ìlú? Ọmọ ọba Fẹlá, ó mà ṣe o. Ọmọ ọba Fẹlá, ó mú ọgùn, mú ìyá rẹ̀ gùn, gbogbo ìlú sì ti gbọ́. Yẹ sọ kíní kan fún ọ, bọ̀rọ̀ kìíní ìlú lèmi. Kí wọn tó pè bọ̀rọ̀ kìíní méjì mẹ́ta, wọn ó kọ́kọ́ dárúkọ mi. Ọba yín tẹ́ ẹ jẹ, ọlá àwa ìlú fi jẹ, nítorí pé àwa ò lé oyè. Ajé lèmi ń lé káàkiri ni mo fi dolówó tí mo di bọ̀rọ̀ kìíní lónìí. Bàbá rẹ tó jẹ ọ̀tún ìlú sọ́sẹ̀ yìí mi ni wá kó tìjú bàdílé mi. Dákun, ṣé ẹ sì lọ ilé ọlá àbẹ́ ẹ lọ́mọ? Tí ẹ̀dùn náà, tí ẹ̀dùn náà, ta ni ìyáálé, ta ni ìyàwó nù wà tìyá rẹ̀? Ẹ dáhùn náà, ká wá ní bọ́mọ bá ti mú ọgùn tó mú ìyá rẹ̀ gùn, ó wá doyún.
Ayé mi bàjẹ́.
Ẹ mọ́ sunkún. Ta ni ó jẹ́ ìyáálé, ta ni ó jẹ́ ìyàwó nú ẹ̀yin méjèèjì? Ó bà mí lójú jẹ́. Èmi sì kọ́ ló bà lójú jẹ́, ó bà bàbá rẹ̀ lójú jẹ́ tó jọ́ tún. Bẹ́ẹ̀ ni wà ní ọ̀wá rí mi, ọ̀ ń bọ̀ láàjì. Mẹ́bí mo ní kí ìyá rẹ̀ náà wá.
Bàbá, ìyá mi ò lè jáde. Ìtìjú ìjẹ́ ìyá mi ò lè jáde.
Ìtìjú jẹ́ ìyá rẹ̀ ó jáde. Ẹ̀rọ lọ́hùn ó ti wá di tìjú. Ebo ní wàá àti ìyá rẹ̀ lẹ́jọ́ palẹ̀jọ́ kún, ìyá rẹ̀ ti mọ̀ sí, ó sì ti fọwọ́ sí. Àṣé ìyá rẹ̀ náà mọ̀ tí ń ṣe. Mi kọ́ lẹ dójú tì o, ẹ dójú tì ra yín ni, torí mi ò mọ̀ tèmi lè ṣe sí. Kò sí ṣe, kò sáì ṣe o, ó yá àtiwọ́ Àti ìyá rẹ bóyá kẹ́ ẹ wá kóra yín léra báyìí kẹ́ ẹ gbalẹ̀ ọba lọ.
Ẹ dákun.
Ibi wọn lọ fẹ́ fọ́kọ.
Àkọ́kọ́ là ń gbọ̀lẹ́, ẹ dákun. Bàbá, torí rẹ̀ náà mo ṣe sátọ̀ yín wá, ẹ dákun, ẹ gbà mí. Ẹ bá fọ̀tìjú yìí mọ́ láàárín ìlú.
Kí n tèmi ti ń pọ̀ tìjú mọ́. Ebi ọmọ ọba ló mú ẹgùn tó tún mú ìyá rẹ gùn.
Àmọ́ bá ti balẹ̀ ọ̀la jẹ́ o. Ó ti dàbí wá.
Ó mà ṣe o.
Kábíyèsí, gẹ́gẹ́ bí mo ti ń bá yín sọ, mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ wo tàwọn alálẹ̀, kẹ́ ẹ wo tọjọ́ kan ọ̀dá, ẹ wo tọjọ́ kan òjò, ẹ wo tọjọ́ kan ìkúnlẹ̀ abiyamọ. Mo fẹ́ kẹ́ ẹ bá mi foríjì àbúrò mi. Lóòótọ́ lẹ bí wa níbi ọmọ, fún ara àbúrò mi lóhùn kó máa hùwà ẹrú, àmọ́ níbi tó wá bọ́rọ̀ ara rẹ̀ dé yìí, mo mọ̀ pé òun náà ti kọ́gbọ́n. Ẹ dákun dábọ̀, kábíyèsí, ẹ fi yèdè gbogbo ara ẹ bá ń foríjì.
Adérẹ̀mí,
Kábíyèsí,
Adéyẹmí ìkọ́gbọ́n, kí ló dé tó ń bá àbúrò rẹ bẹ̀bẹ̀? Ìwọ ò bá fílẹ̀ kó ìfimú dánrin dáadáa nínú túbú, bóyá ńgbà ó bá jáde ara rẹ̀ ó rọ̀, yóò sì kọ́gbọ́n. Ẹ kò ní yé hùwà páǹlé mọ́. Fàdéyẹmí lẹ̀, kò tí ì lè gbọ́.
bàbá mi, ẹ̀yin láláṣẹ kejì òrìṣà. Mo forí àwọn ládéládé bẹ̀yìn, mo forí àwọn onílẹ̀ bẹ̀yìn. Kábíyèsí, mo fi ń dá yín lójú pé tó bá jáde níbi tó wà kò tún ní sọ̀sọ́rù rẹ̀ sọ̀rọ̀ mọ́. Ó ti kọ́gbọ́n, ó sì dá mi lójú pé ó ti kọ́gbọ́n. Ẹ̀yin àgbà sì ní bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á sì fi tòsì náà fà á mọ́ra. Bàbá mi, níbi tó wà hàn, mo mọ̀ pé láàárọ̀ lọ́sàn-án nípò tó wà níbẹ̀, bàbá mi ó ti kọ́gbọ́n. Mo fi ń dá yín lójú ni pé bẹ́ẹ̀ báyìí lè túlẹ̀, kò tún ní sọ́sọ́rù rẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ó dá ọ lójú.
Ó dá mi lójú bàbá mi.
Ó dá ọ lójú.
Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú bàbá mi.
Adérẹ̀mí, ó dá ọ lójú.
Ẹ dákun, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́.
Ẹ mo fẹ́ lè yá ọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run Elédùà ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ wọ́n ò túlẹ̀, wọ́n ò túlẹ̀.
Ẹ pẹ́ bí gbà.
Bó o bá ti pé ó ti kọ́gbọ́n, pé kò ní ṣerú rẹ̀ mọ́. Ní bábúrò rẹ ni ẹni tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe fúnra yín náà. Orí adé ó gbé ọ.
Òrìṣà wọn ní kò rí náà ni o. Ṣé wọ ni? Àbí wọ? Àbí wọ? Gbogbo ilẹ̀ rí iná. Mo fẹ́ kí ìlú yìí kẹ́ bá mi fi ìlú yìí lákàlàkà, kẹ́ bá mi fi ìlú yìí lókòlòkò. Ṣé ní ìlú yìí kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa kú? Lọ́mọdé ni, lágbà ni, kó bẹ̀rẹ̀ sí ní máa kú. Kábíyèsí wò mí ṣùṣùn. Èmi àrẹ̀mọba, ó ti mì mọ́ ní túbú. Ìlú yìí ò ní rojú. Gbogbo ilẹ̀ rí iná papọ̀. Kò ní dáa fún yín. Mo fẹ́ kó ìlú yìí kó dàrú. Ètò òrìnà ni yóò rí.
Ta ló gbéná wọnú ilé ẹkùn láì ṣàwo? Ẹ ti pé ṣoṣo nínú ìlú yìí o. Ó di dandan kárí ṣoṣo o. Ẹ dẹ̀ ti tọ́nà wá jọ̀gbọ̀n. Ìlú yóò lè rojú mọ́. Bẹ́ẹ̀ ni ìlú yóò lè ráyè. Aláboyún ò lè tọwọ́ àlàbò sùn. Ọmọdé máa máa kú pínpínpín. Ẹ wá tọ́nà sí mi lójú. Wàhálà dé bá yín, fìtínà dé bá yín, gbogbo ìdààmú kó ṣẹlẹ̀ sínú ìlú. Ẹ wá tọ́nà sí mi lójú. Wàhálà dé bá yín, fìtínà dé bá yín, gbogbo ìdààmú kó ṣẹlẹ̀ sínú ìlú yìí.
Aṣọ olólùfẹ́ mi ọ̀wọ́n, gbogbo ohun tí n bá ti ṣe ní bá lára mu.
Máa wò ó tí ẹ o, orí mà níwọ́ màmí ló fi dádé o.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi.
Ta ni ọ̀rá lórí? Mi máa bẹ́ẹ̀ rí òye alágbàfọ̀.
Ọ̀rẹ́ mi, ṣó ti má gbàfọ̀ mọ́ṣẹ́ rẹ̀ ni?
Ìyálà ìyá rẹ̀ ló má gbà fọmọ tiẹ̀. Ẹ̀bí yín sì kọ́ tí báyìí pé àwọn ọkùnrin tí ò mórè.
Dákun, ọkùnrin mọ̀ọ́rẹ́ o.
Kò dá kóbìnrin ṣoore fọkùnrin kó tún máa ṣèrègùn o.
Èrègùn mélòó mo tí a ṣe? Èrègùn mélòó mo tí a ṣe?
Èrègùn mélòó ló tí wàá ṣe ló ń rán kankan kankan kan àyà? Ajé mi lọkùn kí má fún ẹ ní kùkù láyà.
Jọ torí Ọlọ́run o, jọ o, má jẹ́ láì.
Ifá Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín arákètàṣẹ arábí ojúmọ́ ti mọ́ wá. Tá a bá fọmọ lẹ́sẹ̀ àrìn, bá fọmọ lójú ayé náà láwọn mi pàtàkì ló tún fẹ́. Tẹnumọ́ torí ìgbẹ̀yìn. Kábíyèsí o, agbẹ́dẹ agbẹ̀dẹ odò pabalùwẹ̀ torítorí bìrìpé bìrìpé ló mọkọ̀ yí, bìrìpé bìrìpé ló mọkọ̀ dà. Kábíyèsí olúwa mi o, kábíyèsí o. Ifá yìí fi yé mi pé ìlú tí ń dàrú yìí, ẹnìkan ló lọ fún ìsàlù yìí ní wọ̀jẹ̀. Kábíyèsí, èèyàn tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí kò ń ṣẹ̀yìn odi rárá, inú ìlú ìgangan ló wà.
Àwọ̀
Kábíyèsí o,
agbọ́ṣẹṣẹ fáyálé, agbẹ́yìnkùlé mọ iye odù tó wù, agbọ́ fàtìbìtì rán agbọ́ pẹ̀lẹ́ láfún.
kábíyèsí o, kábíyèsí olúwa mi, ọba láṣẹ, ọba láṣẹ, kábíyèsí o,
Ìran bàbá rẹ ló níṣẹ́ yìí. Wò mí wò, bó bá ti rí ni kó wí. Alá ò gbọdọ̀ bọ́mọ lẹ́rù kó mọ̀ lè rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n fún òòṣàlú wa léèwọ̀ jẹ. Wọn ò sì wá láti ìlú òkèrè, tàwa ló lè jẹ́. Wò mí wò, ṣé ọba ni àbí jòyè, ọmọ ìlú ni àbí ta ni ẹni tó ṣe gan nu gbogbo wọn?
kábíyèsí. Ifá yìí fi yé mi, ó ní kì í ṣolórí o. Inú àwọn ọmọ ọba tí wà láàfin, àwọn ló wà nídìí rẹ̀.
Àwo ẹ̀ là lọ̀rọ̀ bàbá là kì í yé ni. Ọmọ méjì ní kábíyèsí bí. Adérẹ̀mí òun lẹ̀gbọ́n, Adéyẹmí òun làbúrò. Èwo gan-an nínú àwọn méjèèjì? Yá mọ̀.
Kábíyèsí olúwa mi o, Adéyẹmí.
Adéyẹmí.
Òun ló fún òòṣà léèwọ̀ jẹ.
Adéyẹmí ọmọ ọba.
Òun ló fún òòṣà léèwọ̀. Ẹ wo dákun, lọ́ọ́ pe Adéyẹmí níbikíbi tó bá wà, lọ́ọ́ pe wá kíá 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 kíá, kọ́ ọ pé itọ́ tí mo túlẹ̀ yóò gbọ́dọ̀ gbẹ o.
Bẹ́ẹ̀ni.
Adéyẹmí
Ìmọ̀rẹ́ o.
ló fún òòṣà níwọ̀ jẹ.
Kàyéfì.
Ojú sọnù mórímúye.
Kábíyèsí o. Kábíyèsí o.
Adéyẹmí.
Kábíyèsí o.
Ẹ̀yin olóyè,
Adéyẹmí.
ẹ bèrè lọ́wọ́ rẹ̀.
Ọmọ ọba jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀ yóò dáa fún ọ. Dákun, irú ìwọ wo gan-an ló fún òòṣàlú yìí jẹ?
Bàbá ọ̀tún àti ẹ̀yin olóyè, kábíyèsí, gbogbo ìlú yìí ló ṣẹ̀ mí. Bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ ọba ò ní jìyà bí ẹrú.
Kábíyèsí fi mí pamọ́ sínú túbú. Tẹ́yìn olóyè dẹ̀ wà lórí kalẹ̀ mi tí kábíyèsí sọ pé kán lọ fi mí pamọ́. Ẹ̀yin olóyè ò sọ nǹkan kan sí i. Wọ́n á wò pé kí ni wọ́n lè ṣe fún àwọn olóyè yìí o àti gbogbo ìlú. Mo wá lọ sí ìdí òòṣà tá à ń gbéná wò, mo sì gbéná wò tó.
Àgbáfọ́.
Aṣóòótọ́ ni.
Ọmọọba ọba má ṣe bá wọn.
Òòṣà tí àìtọ́nà wò
Ọ̀sà ìtàn náà wò.
ló gbé náà wò lọ́sàn-án gan.
Inú ipò.
Olódùmarè ọba mi, ṣàánú mi, má jẹ́ tèmi ó já sásán. Má sọ̀rọ̀ mi níyà ni pọ̀pá ọ̀pá péjọ láì jẹ. Mọ́jọ́ ológun náà kan ṣoṣo mi ó ṣeré etí omi. Ládùúrú bójú ọmọ ṣe pọ́n mi tó.
Ìyá mi, ìyá mi, ẹ jẹ́ oúnjẹ tí mo gbé fún yín. Ìyá mi, kí ló dé? Okùnú la fi gbé tìta. Ìyá mi, ẹ mọ̀ ṣe báyìí. Ẹ ṣé ẹ mọ̀ pé Adéyẹmí ọmọ bíbí tèmi náà ni? Ẹ jẹun, okùnú la mọ̀ fi gbé tìta ìyá mi. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹun.
Ṣó yẹ kí n jẹun?
Ìyá mi,
Ṣó yẹ kó jẹ́ ọ lọ lẹ́nu mi?
ìyá mi, okùnú náà la fi gbé tìta.
Ogun náà kan ṣoṣo mi wọ́n bá ń tì mọ́nú túbú. Ohun ọ̀jẹun, ṣó yẹ kémi ọmọ jẹun?
Ìyá mi, alẹ́ àná ní ìsìn ẹ jẹun. Ó tún dàárọ̀ iná ẹ tún jẹun, kí ló dé? Ìyá mi, ẹ mọ̀ ṣe báyìí, kò sí nǹkan kan tí ó ṣàdéyẹmí. Mélòó ni kábíyèsí tó lẹ̀ tí ó ní wọ́n fi kan rúbọ? Ìyá mi, ẹ dákun torí Ọlọ́run, kò sí nǹkan kan tí ó ṣàdéyẹmí. Ẹ dákun ìyá mi.
Ẹ̀rù ń bà mí.
Ìyá mi, kò sí tí ó ṣe Adéyẹmí, bí ọmọ ló ṣe jẹ́ fẹ́mi náà. Àwọn méjèèjì ò ní jọ wòran ni, àní wòran ni o. Ìyá mi, kò sí nǹkan kan tí ó ṣàdéyẹmí, torí Adéyẹmí ọmọ tèmi náà ni. Ẹ dákun, ẹ mọ̀ ṣe báyìí, ẹ mọ̀ ṣe báyìí ìyá mi, ẹ dákun, tèmi ní ẹ wò. Ìyá mi, ẹ dákun, ẹ dákun, tèmi ní ẹ wò, ẹ dákun ìyá mi. Ìyá mi, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ rí Adéyẹmí? Kábíyèsí fẹ́ jí ó kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ ni. Wọ́n fẹ́ kó kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ ni, kò sí tí wọ́n fi ṣe. Mélòó ló tó lẹ̀?
Mo rò bẹ́ẹ̀.
Mélòó ló tó lẹ̀ tí ó wà ní wọ́n fi kan rúbọ? Kò sí nǹkan kan tí ó ṣe ìyá mi, ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe.
Ẹ̀rù ń bà mí.
Mélòó la tó lẹ̀ táì fi kan rúbọ?
Kábíyèsí, olówó orí mi, ọkọ mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdè nù. Kábíyèsí, mo bẹ̀ yín ni. Ẹ̀sùn ògbín ọ̀rẹ́yìn gbéké. Ológbòjò ọmọ àríkèsí yan kánú agbo ọkọ mi àbẹ̀ǹtẹ̀ ní bàbá wọn. Kíkèrè ọjọ́ tọ́yá, bàbá ta ló fẹ́ gbé ọ fọ́ya? Gànàkúrẹ́ ọjọ́ tó ṣà.
Oh!
Ike Adéròjú Àkànbí jí kí àmúṣẹyọ ọmọ oníkéré. Ẹ dákun, ẹ gbà mí. Ẹ ṣàánú mi. Mo rí lé mo róde ní tí kì í jẹun àwùjọ tì í. Ẹ mọ̀ pé gbogbo ohun tọ́mọ yìí ṣe pátápátá n ò fi bùn, n ò ṣègbè lẹ́yìn rẹ̀. Ó yọ ọmọ líle ni. Ẹ wá dákun, ẹ ṣàánú mi. Ojú kẹpọ̀ ojú kẹrè mọ̀ládéyẹmí. Ẹ má mà jẹ́ n pàdánù, ẹ má mà jẹ́ kí tèmi ó já sásán. Ẹ má mà jẹ́ kọ́wọ́ mi ó dòfo. Ẹ dákun, ẹ gbà mí. Mo mọ̀ pé ẹ lè fẹjọ́ ṣègbè torí pórí adé nìyí. Ṣùgbọ́n àánú ni mo tọrọ lọ́wọ́ yín, kábíyèsí, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ wò ó ṣe fún mi lẹ́ẹ̀kan sí i. Ìbá sọ̀rọ̀ yóò ṣe wí agbẹjẹ́ mọ́wọ́, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun kábíyèsí.
Kábíyèsí, ẹ dákun, ẹ fi yèdè nù. Ní tó mọ yìí ṣe kò dùn mọ́wàá náà nù. Kábíyèsí, ẹ dákun, ẹ fi yèdè nù. Kódà kó tiẹ̀ jẹ́ ọmọ olóyè ní ló ṣerú tí ọmọ yìí ṣe, kò ní ranjú lẹ̀ẹ́lẹ̀ kí wọ́n fi ọmọ rẹ̀ rúbọ. Bìlìntà sí ikọ́ wá pé orí adé. Kábíyèsí, ẹ dákun torí Ọlọ́run, ìbànújẹ́ ni kí mọ̀jẹ̀sí ó tójú òbí rẹ̀ rọrùn o. Kábíyèsí, ẹ rò wò ó, torí ń tá a bá ṣe lónìí Ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la o. Kábíyèsí, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ fi èdè nú. Ẹ dákun, ẹ dákun, ẹ fi èdè nú. Ẹ dákun. Kábíyèsí, ẹ dákun.
Ọ̀rọ̀ ló délẹ̀ wípé orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá wí fún ọmọ ènìyàn gbọ́. Ọ̀rọ̀ tó sì délẹ̀ yìí, gbogbo ìlú ló ń retí ohun tí ó jáde látẹnu ọba. Gbogbo àgbáyé ló fẹ́ mèsì tọ́ba ó fọ̀ lórí ọ̀rọ̀ yìí. Orin tí wọ́n ń kọ nígboro ń sìn, wọ́n ní kìnìún pọmọ tálíkà kò lẹ́jọ́. Bó bá ṣọmọ olówó ni ariwo ìgbàlẹ̀ kò jẹ́. Ṣá olójú wa gbọ́dọ̀ lajú kílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀.
Àbí
Ó dáa, ẹ̀yin olórí, mo ti gbọ́ gbogbo ń tẹ́ wí.
kábíyèsí,
Inú èmi náà dùn, ọ̀rọ̀ yìí gbọgbẹ́ lọ́kàn mi, àmọ́ ó dá mi lójú kó tó dìgbà táwọn ìlú ó pè sí gbàgede, Olódùmarè ó sì kọ́ wa mọ̀ ṣe.
àṣẹ, ẹ dákun kábíyèsí o.
Wọ́n ronú sí i, dídùn lọ́sàn-án oṣù.
Ẹ ṣé o, mo dúpẹ́ Olúwa mi o.
Ẹ fọkàn balẹ̀, ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ sùn.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin olóyè, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń bẹ kábíyèsí ni o. Ẹ bá ń bẹ kábíyèsí bí kábíyèsí bá ti dé. Ẹ wò ó, kò ní sọ̀sọ̀ ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ dákun, mo mú dá yín lójú ni o. Sórí Déyẹmí, bọ̀ wá bá lọ̀rọ̀ rẹ. Ẹ ṣàdákun, ẹ bá ń bẹ kábíyèsí.
Olórí, ọkàn rẹ balẹ̀, á yanjú rẹ̀.
Ẹ ṣé ẹ bá ń bẹ kábíyèsí. Ẹ bá kábíyèsí sọ̀rọ̀, ẹ ṣàánú mi, ẹ dákun o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ gbéra. Ẹ̀yin ìlú bọ̀yè. Adéyẹmí, ó mọ̀ ṣe o. Torí pé bọ́ọ̀rẹ́ ẹni bá jalè ó ṣe Làwí. Ẹ̀rí kọ̀lọ̀kọ̀lọ̀ tó pàdìyẹ tí ò gbé. Bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá pàdìyẹ tán, aládìyẹ ó pé ẹ̀rọ lórí burúkú kọ̀lọ̀kọ̀lọ̀ tó pa mí ládìyẹ. Nídẹ̀yìn rẹ́yìn, aládìyẹ yóò fàdìyẹ yáta, àtaya àtọmọ gbogbo wọn ni wọn fàdìyẹ panu. Ẹ wá ráyé báyìí.
Ari.
Adéyẹmí,
Kábíyèsí o.
mo wí wí wí, mo ké ké ké, mo yán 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 yán, ó pẹ́nu mi rùn.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èyí náà yóò fi ṣàṣemọ kábíyèsí Olúwa mi.
Àti wàá pèlè báyìí. Mo ní àti pèlè yìí. Ṣé òfin tá a bá torí ẹrú dá, a gbọ́dọ̀ torí ọmọ dànù?
Àgbọ̀dọ̀ kábíyèsí.
Kábíyèsí o, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun.
Mo ní ṣó yẹ ó rí bẹ́ẹ̀.
Àgbọ̀dọ̀ kábíyèsí.
Kábíyèsí o,
Kò wá fẹ́ yọ ọmọ líle ń tiẹ̀.
kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ Olúwa mi o.
Igi tí ò gbọ́rọ̀ wọ́n kọjú rẹ̀ síná ni. Omi tí ò gbọ́rọ̀ akọjú rẹ̀ sórùn. Àbí bá nǹkan? Bí ewúrẹ́ bá wá da fánù, kí ni wọ́n èkó?
Kábíyèsí
Ewúrẹ́ náà láì kó fá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni kábíyèsí.
Àwọn àti wá ṣe báyìí.
Ẹ̀rọ kábíyèsí.
Ṣé ọmọ ẹni á yóò wá burú títí ká lè fẹ́ kó bá lọ?
Kò ṣeé ṣe kábíyèsí.
Ọmọ ẹni ò ní wá níṣe ní bèbè rẹ̀ ká filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni kábíyèsí.
Ó mọ̀ ṣe o.
kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ dákun.
Mọ̀jẹ̀sí ò mọ̀ gbọ́dọ̀ tójú òbí rọ̀rùn alákejì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kábíyèsí ní.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kábíyèsí.
Ẹ̀rọ
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀yin ìlú,
kábíyèsí o.
ẹ wí fún ọ̀dùn. Ẹni èmi ọba aláṣẹ ọ̀dúndún àsùndédẹrọ̀ Kọ́nà ráyè. Èmi arówó lò bí èbó. Ẹ pé mo ní òfin tá a bá torí ẹrú dá. Ẹ ní àwọn wọ̀nyí.
Orí mi o! Orí mi o! Olóyè! Olóyè! Ẹ dákun, bàbá olóyè! Orí mi o! Orí mi o! Orí mi o! Orí mi! Orí mi o! Orí mi o! Orí mi o! Ẹ jọ̀ọ́ bàbá olóyè! Bàbá olóyè! Orí mi o! Orí mi! Orí mi o! Ẹ jọ̀ọ́! Ẹ jọ̀ọ́! Ẹ jọ̀ọ́! Orí mi o! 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 Ẹ jọ̀ọ́!
Ètí gẹ́sẹ̀ òsì.
Lórí padà ń bí padà yà yín.
Kí ló dé?
Ìkúnlẹ̀ abiyamọ.
Ẹbí náà ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àdàbọ̀.
Ọ̀rẹ́ mi. Ìkúnlẹ̀ abiyamọ.
Kí ló ṣẹlẹ̀ tí
Sáà ní wí bí àkú.
Báwa.
Èmi ó sì sọ tẹnu mi tí ń bá rí wọn.
Báwa báwa báwa.
Sẹ́ẹ̀rí kábíyèsí wa yìí. Wàláhì olórí
Eléri ibú wa. Eléri ibú wa.
Olórí ibú kábíyèsí wa. Ìkúnlẹ̀ abiyamọ ọ̀rẹ́ mi. Orí Adéyẹmí o.
Wọ́n bẹ́ orí Adéyẹmí.
Ọ̀rẹ́ mi, bọ́ọ̀lù orí Àdìgún.
Bíbẹ̀ wà. Kábíyèsí ọ̀bá ṣe jẹ́ ọ̀jẹ̀. Bíbẹ̀ wà gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi.
Bíbẹ̀ wà. Bíbẹ̀ wà. Orí Àjàngálà. Bíbẹ̀ wà.
Mo dáná, Àjàngálà wọ́n. Wọ́n gẹ̀rẹ́ bàbá rẹ̀. Wọ́n tún wá ní gẹ̀rẹ́ ọmọ ọmọ yìí lára. Kábíyèsí, ìwọ lọ́ọ́ kúkú yá bá lè yá. Ẹ̀jọ̀ gbọ́dọ̀.
Ṣé ti gbà mí lọ́gàá báyìí?
Bó ló ti ṣe?
Kò ṣe ní gbà ẹ́ lọ́gàá.
Jẹ́ wí kinní kan fún ẹ. Ògbólógbò ọ̀tá ní pé ní péjì ní tí ń pẹ̀ta. Ṣé tí wọ́n gbà mí lọ́gàá báyìí?
Mélòó ló tí a pa? Ṣe sùúrù, mélòó ló tí a pa?
Ìwọ náà obìnrin ó yọ dájú. Ìwọ obìnrin tó ń papò ní láyò bí ọ̀dájú bí ọba àdúrà yìí. Tó mọ ọmọ rẹ ọkùnrin ààrẹ mọ ọmọ rẹ tó ní kàn fi bọ̀ ọ̀sà. Ó dájú o.
Ọmọ tàbí tá ò kọ̀ òun ló ń gbélé ta kọ́tà. Mí ìjọba lẹ́bi ẹjọ́ olórí ni.
Ẹ dákun, ẹ dákun. Èmi ò wá sọ̀tẹ̀ lóyún àyè o, èmi wá tayò. Ẹ jẹ́ àtayò, ẹ jẹ́ àtayò, ẹ jẹ́ àtayò. Tayò.
Kó máa wò bí dọ́ndí.
Ẹjọ́ rẹ kọ obìnrin ń pa aláyò olójúmú bíi gòtàdá. Ndé lẹ̀ fún mi jáde kó jẹ́ tayò.
Adójú ti ní ẹran ìbíyẹ ìbíyẹ ó fọjọ́ ọ̀tọ̀ ẹran rẹ̀ fọ́tòsì.
Ìwọ náà fẹ́ wá jẹ torí rẹ̀. Ó fẹ́ wá jẹ torí rẹ̀.
Ó rí kan tí fojú rẹ̀ rí. Ó rí tí fojú rẹ̀ rí.
Ẹnu náà ni. Àárí tí ìwọ náà ta.
Ìyà tí ń fi jẹ́.
Ṣé kí n má wáyé gan? Ṣé ọ̀sánjáyé tí mo wá ní fògbó jìyà kan? Mo kúkú jẹ kò sí tí mo jẹ tán kó tó di pé mo ṣàbíyamọ ẹyọ kan. Mo sì á ṣàbíyamọ ẹyọ kan lu. Tó yẹ kó mọ òun daṣọ ìbò mi kójọ kan ṣoṣo àràbà. Bọ́ọ̀dà mi kàn lé, ó fò ṣẹlẹ̀ ò lọ. Ẹ̀dùn ọjà ayé wo kan ni mo wá. Ẹlẹ́dùmarè, kí ló dé tó dá mi ilé ayé? Tó o bá mọ̀ pé kò sí gbádùn kan fún mi, ò bá fi mí ọ̀rùn. Àmọ́ bàbá mi Adékọ́lá, ìyá mi Àkànkẹ́ Àṣọ, ẹ má rìn jìnnà o, ẹ gbàlejò lónìí. Òní náà lẹ̀ gbàlejò. Káyọ̀ kúkú kú ọ̀sán. Ọ̀sán.
Kí ló ṣe? Kí ló ṣe?
Bàbá, Ẹ jẹ́ máa lọ.
Kí ló dé? Èmi ló ọ̀ níbi kan lọ.
Ẹ jẹ́ máa.
Yá mọ́ relé, ojú tí ń pọ́n ṣe àpọ́nlà ni. Mo fẹ́ kó yọ pé ẹni tí ètí ìkú yóò jẹran tó jẹrin lọ.
Bàbá, ẹ mọ́jọ́ orí mi, ògbódè, wọ́n jìyà láti kékeré, wọ́n jìyà.
Bẹ́ẹ̀ ni. Wo Elédùn àmọ́ bí ti ń tó nǹkan rẹ̀. Kódà mọ́gbẹ̀mí ara rẹ̀. Elédùn ọ̀fẹ́ báwọn. Mọ́gbẹ̀mí èèwọ̀ èèwọ̀ dákun.
Ayé wo ni mo wá wá?
Ayé rẹ ni. Ẹ àmọ́ rí bẹ́ẹ̀, ojú tí ń pọ̀ sí àpọ́nlà ni.
Kò burú.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ jáde lé. Mọ̀ bọ̀ ojú tí ń pọ̀ sí àpọ́nlà ni.
Ìyá pọ̀.
Rọra má bínú.
Ó bá wọ, mo bá fẹ́ lọ nìyẹn. Yéé, bàbá dàda mo kú o. Yé bá mi o, yé bá mi o, yé wọ́n ti bọ́.
Dada dada, ẹran ọmọ orí ṣé dada ni. Báwo ni dada ṣe wá dẹran? Báwo ni dada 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 ẹ dada ẹ gbà mí dada, báwo ni gàdá mo rí ẹran mo rí ó ti á di dada dada làjú àná làjú rẹ dada ìgalà mo rí ìgalà mo rí ó ti á di dada ọmọ mi dada.
Bísọ́lá ò lè wá kóná mọ́ nǹkan tí mo gbélé náà. Bísọ́lá ò tiẹ̀ lè wá kóná mọ́ nǹkan tí mo gbélé náà látò.
Ìyá mi, mo ní sọ fún pé mo fẹ́ ríra àwọn ọ̀rẹ́ mi ló pọ̀ sàn.
Ó kọ ọsàn àbí kí n la? Ó lè lọ bẹ̀rẹ̀ kan nísìnyí.
Adé mi.
Oúnjẹ tí mò ń sè lọ́wọ́ yìí. Tó bá jiná, tó o gbé lọ fáwọn òṣìṣẹ́ mi lóko, o lè wá dé kó o wá ṣiṣẹ́ ara rẹ̀. Sọgbọ́n mọ̀ kóná mọ̀. Ọmọ kóná mọ̀ fún mi.
Ó ìyá mi, ìyá mi ṣe ń pè mí ni.
Bísọ́lá ń ò pè ọ́.
Mo bẹ́ẹ̀ ń pè mí ni.
Etí rẹ ní ìjókòó ń ò pè ọ́. Kọ́ ọmọ kóná mọ̀ nǹkan tí mo gbélé náà mo sọ fún ọ.
Yéè! Yéè! Yéè!
Bísọ́lá!
Yéè!
Ìwọ àti ta nìyẹn?
Yéè! Yéè!
Bísọ́lá!
Ah!
Èmi ló dé.
Yéè!
Yéè! Wọ́n lè yí mo gbé o!
Yéè!
Ìkúnlẹ̀ abiyamọ. Àbísọ́lá bó lè lè ṣe jẹ́ mo gbé. Yé! Bísọ́lá! Kí ni kèsè dẹ́yìn rẹ̀ àti wájú o? Mo gbé o, ìkúnlẹ̀ abiyamọ.
Kò yé mi.
Bá ti délé kó lọ bá ń ro àmàlà, ebi ń pa èmi o.
Bẹ́ẹ̀ ni ti yín rí baálé mi.
Ebi ni.
Baálé mi, ó dà pé mo fẹ́ ṣẹ̀yọ́ o.
Bèrè bẹ́ẹ̀ ń kó ṣẹ̀yọ́, ṣé mo jálejò rẹ ni?
Baálé mi, báwo lẹ ṣe ń ṣe báwọn? Ṣé tí n bá ṣẹ̀yọ́ sí ìbá tájá bá gorí mi ṣé mọ̀ párùn burúkú ló máa ń fà lára mi?
Bájá bá tọ̀ sórí ẹ̀yọ́ rẹ̀, àkọ́ náà àbí kí ló pè é?
Bẹ́ẹ̀ ni.
Ṣó o wá rí i kò ní rí bẹ́ẹ̀. Ṣé tó ṣe ń bẹ̀ kó já lọ.
Baálé mi, wọn ò lè ṣe o, bóyá kí n bọ́ sínú igbó ń bẹ̀ wọ́n.
Nǹkan yín gbogbo nǹkan yín obìnrin ní kíní kó.
Baálé mi, òkú lórí igi. Òkú lórí igi.
Kíni tẹ́ ẹ bá ti jẹun sùn lẹ́mọ̀ wí ikú wí.
Baálé mi, má bọ̀, má bọ̀. Baálé mi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ó ti pọ́kùn sọ.
Òkú kíni gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ òkú kíni òkú ní lẹ́bàá ọ̀nà.
Baálé mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó ti pọ́kùn sọ. Baálé mi. Baálé mi òkú. Baálé mi.
Mọ́ wà lù.
Baálé mi. Kí ló ṣe?
Ẹni rẹ̀ lọ o.
Baálé mi. Baálé mi. Baálé mi. Àyìnlá má ṣe báyìí fún mi. Àyìnlá má ṣe báyìí fún mi. Àyìnlá. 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 Àyìnlá.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ lọ́jọ́ ọpọ́n Ifá, èèyàn pọ́n Ifá, ènìyàn lọ, ènìyàn lósì, ọ̀gọ̀gọ̀ Ifá ní tòde ọ̀run, ẹ̀làdí ọ̀run lọ́rọ̀.
Awo abọ́gbọ́.
Wọ́n ní ṣọ́gíṣọ́gí ò jẹ́ ká gbẹ̀yìn lójú, ìhá ni kò jẹ́ ká tẹ ìrẹ́ mọ́lẹ̀, ọ̀tẹ̀ ni kò jẹ́ ká mọ lórí yèyé wọn. Adíáfólówó kọ̀bú eré abàtà èké, ọba olùkọ̀bú èké abọ́wọ́lá bí ajé tètè, ọba olùkọ̀bú lọ́lá ó ní iyì ó ní gbogbo ní àní pé wọ́n ní kó lọ ṣe ètùtù kí yèyé rẹ̀ má bàa bógun lọ. Ìṣà ìṣẹ́bọ̀ ẹ̀bọ̀ ìṣètò. Abọ́ rẹ̀.
Olúwo mi.
Abọ́gbọ́.
Mo gbọ́ yín.
Wọ́n ní awo ní gbáwo ní ìgbọ́wọ́, báwo ò bá gbáwo ní ìgbọ́wọ́, awo á tẹ́ awo á ya, wọ́n gbọ́dọ̀ tán. Sórí ọ̀sá mẹ́ta tó yọjú lójú odò Ifá yìí, ọ̀sá bàbá mi ni tí sì ṣẹ́gun ọ̀sá ní wàrà ṣíṣà. Ní tó bá wà wà nídìí ẹ̀ ní kọ́ làdí ẹ̀kọ́ yìí mi ká lè mọ tá a fẹ́ ṣe.
Ọ̀sá mẹ́ta, ọ̀sá mẹ́ta, bẹ́ẹ̀ ni ó dọ̀rọ̀ yàmí àgbàlagbà. Mo rí i pé n tí ń dà wá láàmú náà ó ní í ṣe pẹ̀lú wọn. Mẹ́bí bí fẹ́ bá kì fáwo, awo akọ̀ fífá padà. Mo ti ń fura sí ti ń ṣẹlẹ̀ yìí bí kí babaláwo dábàá káwọn aburú ó ṣẹlẹ̀. Ẹ wò ó, ọ̀dà bí abadé, ẹ jẹ́ á béèrè káwa ká mọ̀, káàdì níbò ká mọ̀ bí àárín. Ń bo gangan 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 ní iná Abú yìí ti ń jó wá. Sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀.
Kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà o. Gbogbo tí ṣẹlẹ̀ láàrin ìlú yìí láti ààfin ló ti wá o.
Ààfin.
Ọgbọ́n àbọ̀dáhùn. Látàfin ló ti wá.
Ààfin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á jẹ́ wípé kòkòrò tí ń jẹ ìgbá, ìdí ìgbá ní ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó mọni délédélé ní í ṣe ni. Ńlá bá dádé fọba tán, ńlá bá tún kógun já ni. Ẹbọ làárù pa wọn. Bó bá jọba níbẹ̀ ń di ẹ̀ ńgbà bá rúbọ tán, bó bá kú kò dé wọ̀. Ohun ẹbọ ni ẹ bá ń wá. Ohun ètùtù ni wọn ò ní bá kó tèmi abọ́ rẹ̀ jẹ́. Ọba bá kú, wọn ó ṣèjọba tèmi. Bí ẹnìkan bá kú lù ú tí ìlú tèrò tó túbà, wọn ó ṣèjọba tèmi. Iṣẹ́ tí mo ní ṣe pẹ̀lú ìlú ni pé kí ìlú ó tù, kó bà, ká dá kárú. Bàbá, kí ni wọ́n ẹbọ? Ẹ ṣé.
Ogun fẹ̀rẹ̀. Ẹni wo fẹ̀rẹ̀? Ogun fẹ̀rẹ̀. Ẹni wo fẹ̀rẹ̀? Ogun pín. Kọ́kọ́ kú lọ. Kọ́kárùn lọ. Ó kọ́ lọ. Àṣẹ. Ó kọ́ bànújẹ́ lọ. Àṣẹ. Ìlú etí olókun a ti bẹ̀rẹ̀ sí ní sórí látòní lọ. Àṣẹ. Ikú ọ̀dọ́ ò jà wá mọ́ o. Àṣẹ. Ogun àkọ́bí ò jà wá mọ́ o. Àṣẹ. Àìwọ̀! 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 Ẹni wo fẹ̀rẹ̀? Ogun fẹ̀rẹ̀. Ẹni wo fẹ̀rẹ̀? Ogun fẹ̀rẹ̀. Ó kókò lọ.
Àṣẹ.
Ikú òjijì ò ní jà wá nílẹ̀ yìí mọ́.
Àṣẹ.
Aboyún ilé a máa bí kirikiri.
Àṣẹ.
Àgàn tí ọ̀rọ̀ ọmọ bí afẹ́yìn gbọ́mọ pọ̀. Ilé arójú. Ó kúkú owó fẹ̀rẹ̀. Owó fẹ̀rẹ̀. Owó fẹ̀rẹ̀. Àìwò. Àìwò. Ẹni wo fẹ̀rẹ̀.
Ó kú fẹ̀rẹ̀.
Ẹni wo fẹ̀rẹ̀.
Ó kú fẹ̀rẹ̀.
Ẹni wo fẹ̀rẹ̀.
Ó kú wí.
Ó kọkú lọ.
Ó kárùn lọ.
Ó kẹjọ lọ.
Ó pàdánù lọ.
Ó pàṣẹ yìí lọ. Ikú òjijì tó ń èèwọ̀ ńlẹ̀ yìí.
Àṣẹ.
Ikú àkú bí òjà wà ńlẹ̀ yìí mọ́. Aláwìroko. Aláwìrodò. Ẹ̀sùn rẹwà ẹ̀wá gbẹbọ. Aláwìroko. Aláwìrodò. Ẹ̀rọ̀wọ́ ẹ̀wá gbẹbọ. Gúnugún tí ń gbàbọ̀ rẹ̀ sálú ayé tòun ọ̀run. Àkàlàmàgbò tí ń gbàbọ̀ tòjẹ́gbà. Sáré tètè wá wá gbẹbọ. Ẹbọ tòní kàṣà ìfín. Kàṣà ìdà. Ó kó burúkú lọ. Ó kó òfò lọ. Àárín ọ̀nà. Sáré kó wá gbẹbọ. Ọkùnrin wá gbẹbọ o. Obìnrin wá gbẹbọ o. Oṣó àfikẹ́ gbẹbọ. Àjẹ́ àfikẹ́ gbẹbọ. Ẹ̀yin ìyá mi àgbàlagbà. Ọ̀pàké ọ̀làké arógbá aṣọ má balẹ̀. Ẹ̀sùn rẹ̀ wá kẹ́ wá gbẹbọ. Ẹbọ tòní kàṣà ìfín o. Kàṣà ìdà.
Àṣẹ.
Bàbá rẹ ní pé kẹ́bọ má dà kó ṣe kí ni? Kó bẹ́ bọ́ lọ. Kàṣà ìfín o. Ẹyẹ tí kì í jẹun tútù, tí kì í jẹ gbígbóná, tí kì í jẹ bíbọ̀. Ẹ̀yin ìyá mi ò ṣòro ǹgá ajíbùjẹ, ajíbùjẹ, ajíbùjẹ. Ẹ sáré wá ẹ wá gbẹbọ o. Kẹ́bọ fí o. Kẹ́bọ dà. Bàbá rẹ ní tó ní kẹ́bọ má fín. Kẹ́bọ má dà. Kó bẹ́ bọ́ lọ. Àṣefí o.
Àṣẹ.
Àìṣòrìṣà. Kẹ́bọ má dà. Ọ̀ya.
Ètùtù tá a gbé kalẹ̀ yóò fi, yóò sì gbà, yóò sì lọ síbi tó yẹ kó lọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin ìyá lóde ọmọ nìjà, arógbáṣọ má balẹ̀.
Ẹ̀yin tí mo bá jẹ níhà ibì kan, kí ẹbọ náà wá rú báyìí, kí ẹbọ náà kó dà báyìí, kí ẹbọ náà kó fí, kó dájú lé ọ̀run
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
tó.
Ẹsẹ̀.
Àgbè sáré wá kó wá gbẹbọ.
Àṣẹ o.
Alùkò sáré wá kó wá gbẹbọ. Ẹ̀yin àgbà ẹ sáré wá kẹ́ wá gbẹbọ. Kẹ́bọ náà kó fín, kódà kó dájú lọ́run.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ. Ẹ̀yin olóyè, ìdí tẹ́ fi wà ń bínú, ẹ béèrè, ẹ tọrọ fún ní tí ẹ fẹ́ lọ́wọ́ àwọn àgbàlagbà.
Kádùrà wa ó gbà o.
Àṣẹ.
Kẹ́bọ ó dà o.
Àṣẹ.
Ká má rogun ikú mọ́ nílùú yìí o.
Àṣẹ.
Ogun àkọ́bí ọmọ tó ń kú ká má rí mọ́ o. Kó rogbé rere o.
Àṣẹ. Àṣẹ.
Ká boyún ilé ó bí wẹ́rẹ́.
Àṣẹ.
Ká gàn ò tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Ká máa tà ká máa jèrè o.
Àṣẹ.
Tó o.
Èsè.
Tó bí wọ́n ti wí hun, kárò rọ̀ mọ́ o.
Àṣẹ.
Kéku ọmọ ké bí eku, kẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn kó máa fọhùn bí ọmọ ènìyàn o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Káwọ ọkùnrin ká máa lè ṣe dáadáa lọ́dọ̀ àwọn aya wa o.
Àṣẹ o.
Bí bó ti rí nù.
Gbà ọwọ́ àṣegbà. Ayé o, ọ̀yá ká sáré kó wá gbẹbọ, kó fín kó dà kó dọ̀dọ̀ ìyá tó lọ́dọ̀ ó ti rí bẹ́ẹ̀ nu o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ìyá wa, ẹ kú ìjókòó. Ń fún ọ lówó náà tó bá máa fi dọrùn.
Baálé mi, àwàdà yín pọ̀. Ah, ewu bẹ́ẹ̀ dẹ́rù bà mí.
Bàbá yín roko, oko yá o.
Níbo lẹ ń lọ?
Mo ń lo oko àbí èwo ni àmọ̀ràn bíi ní Ọ̀yọ́? O tún ń béèrè lọ́wọ́ mi ṣé bá dàárẹ̀ yìí.
Oko yá o.
Tó bá ní kọkùnrin yọjú, ẹ̀yin náà máa pera yín lọ́kùnrin. Ìgbà tí ọkùnrin kú tóbìnrin kú nínú ìlú yín, bò lẹ́yìn wà tí gbogbo ẹgbẹ́ yín gbọ̀nà oko lọ.
Ìtọ́ ọmọ pọ̀ jù tó yọ lọ.
Ẹ làárọ̀ mi kẹ́ gbọ́.
Tó rẹ́mi tó ń wò yìí, èmi gúdúgúdú abẹ̀yìn jákànjákàn. Torí gbà tí gbogbo ìlú ń kú, tọkùnrin ń kú, tóbìnrin ń kú, bí n bá bọ́ sáàrin ìlú tí mo bá mú àdá mi, tí mo bá ṣe híù bí 30 ó sì kú, tí mo ṣe híù bí 40 á sì kú. Èmi ìgbéraga ni, àjẹ́ ni mí, àjẹkùnrin.
Baálé mi, ẹ̀ ń ṣàjẹ́, bóyá ó ṣó ni yín. Èmi gan àjẹ́ gan tó yẹ pé ó fi mí joyè gan nú ẹgbẹ́ gan, mi ìpera mi lájẹ́. Tó bá ń ṣọpẹ́lọpẹ́ mi, gúdúgúdú obìnrin tẹ́ ẹ fẹ́.
Ṣé yàtọ̀ wà nínú àjẹ́ àti sùn?
Ṣùgbọ́n ìlú wa báyìí, yùgbàyùgbà ni. Inú mi dùn. Wọ́n ò rí ìdájọ́ tó bá ṣe láàfin.
Sọ́ba wa nù, ṣé ọba nù ọba tó wo ọmọ rẹ̀ sùsùsùn, ọmọ bíbí inú rẹ̀ tó ní ká lọ bẹ́ẹ̀rì rẹ̀ sídìí òòṣà.
Ṣẹ́yìn ò mọ̀ ni. Èmi ìyàwó yín gan tí mo jájẹ́ gan, gúdúgúdú ni mí. Mi ò fẹ́, mi ìfìgbà kan túra lẹ̀.
Àjẹ́ ni ọ́.
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni.
Ẹ bó bá rí bẹ́ẹ̀ náà, àtòsó àtàjẹ́ gbogbo èmi tó ń wò yìí, ọmọ mi ni. Tó o bá mọ̀ mi ò ní fi mí ṣeré. Wo mo ṣe wá ń wò yìí, ó dà pé kábíyèsí ọmọ ẹgbẹ́ yín ni ó jẹ́ o. Kéèyàn tó fi ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo kó tó lọ fi rúbọ fúlùú. Èmi ò lè ṣe o.
Tí ò bá wá ṣe bẹ́ẹ̀, báwo lẹ̀yin ṣe máa sọ pé ẹ fẹ́ gbọ̀nà oko lọ ní ìsìn ká gbóṣùbà fún kábíyèsí wa?
Ẹ ó tó bẹ́ẹ̀ ká yín kábíyèsí lóòótọ́, ó tó bẹ́ẹ̀, àmọ́ ní tèmi o.
Tóun wá lọ́ba.
Ó rántí àwọn bàbá bàbá rẹ̀ ní kò bàjẹ́ lórí wọn. Ṣé o mọ̀ wípé ìpele tá a bá lò tó bá jóun ní ọ̀tá ni lábùkù lóde, tá a bá bọ́ pélé ọ̀hún lẹ̀ lé kò burú jù.
A jẹ́ pé ìwọ náà lè ṣerú rẹ̀.
Láyé láyé.
O lè ṣerú rẹ̀ nítorí bó bá lè ṣerú rẹ̀ ò ní sọ pé tó bá ṣe dáa.
Ní tèmi o, n lè fọmọ mi kan lẹ̀ kí n sọ pé torí kí ìlú kan lè tùbá o. Àmọ́ agbóṣùbà fún ọba ni, ọba ni. Ẹ lílọ máa ń lọ yìí.
Tó o bá finú soyún, tó o fẹ̀yìn gbọ́mọ pọ̀ fún mi, Ọlọ́run Elédùà ò kò ní fún mi ní ọmọ pàpà ńlá. Àwọn bàbá mi mo jọ ìwọ wo gbogbo tán lé wa, orọ́ ọmọ burúkú bẹ́ẹ̀ bí. Bó ṣe jẹ́ nù, ọmọ rẹ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi náà jẹ́rìí rẹ̀. Bó bá bá mi dánrù rẹ̀ wò, ń fojú ẹ̀ràn ọmọ bo.
Mo nífẹ̀ẹ́ ọba o, mo nífẹ̀ẹ́ rẹ. Ọba gidi la nílùú wa, ọba rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Kọ́bẹ̀ ti wà ńlẹ̀ kí n tó dé, bí n bá wá dé, bí n bá wọ gbó báyìí, bẹ́ẹ̀rán bá gbọ̀ tó yọ máa bẹ́ẹ̀, bẹ́ẹ̀rán bá gbòsì yọ máa bẹ́ẹ̀. Fọkànbalẹ̀.
Baálé mi, ẹ wá wá. Tí bá ṣe ń lọ ní ìsìn tẹ́ ń lẹ́nu pé tí ẹ bá wá rí ẹran pa kó jẹ́ àtàpà kan yín kẹ́ ṣáà mú wálé àìṣe yẹn.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀, ń lọ mọ́ bá ti di pé ká gé àtàǹpàkò ló fi jẹun, mo wọlé lọ.
Baálé mi, ẹ wá, mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo rí lára yín náà ni báwo mo ń ṣe sọ pé kẹ́ gé àtàpà kan yín.
Ọkàn mi balẹ̀, bọ́ bá rí bẹ́ẹ̀, ìwọ ọmọ fàdúrà sí mi lọ, Elédùmarè.
Ìwọ ló ń ṣe látàtàrọ̀, ṣiṣẹ́ ló ń ṣe látàtàrọ̀ yìí. Ẹ̀gbọ́n mi ẹ̀ mà tí gbìyànjú rárá. Kí lẹ là yìí? Ẹ gbìyànjú má ìparọ́ tún yẹ ẹ gbìyànjú rárá o.
Ṣé wàá para mi ni? Kí n ṣàlè wàá para mi. Wọn agbára mi bá gbé sáà ní ńlá.
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ àwọn ọmọọṣẹ́ ẹ, àwọn tó ní igi ti sanwó lé, ó sì ti ní retí igi.
Wò ó, ìyìn lè làjú báwọn lọ o.
Ẹ dákun.
Wọn agbára mi ti gbé. Bẹ́ẹ̀ mo ti là, ní ìlè làjú báwọn lọ o.
O tẹ̀ lè kú báyìí. Àsìkò tó yẹ kó kú ó ti kọjá. Àsìkò tí ọba ń fi ọmọ ẹ̀sìn tutù tó yẹ kó kú só kú.
Báyìí ni mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú àti fi mí ṣètùtù àbí. Bẹ́ẹ̀ báyìí lè gbìyànjú rẹ̀ wò. Bí ìgbín bá ṣú yóò fara rẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ báyìí lè gbìyànjú rẹ̀ wò pẹ́rẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èpè yìí náà ti pọ̀ jù, èpè tẹ́ ẹ ṣe ti ń pọ̀ jù.
Kí ni? Kí wàá nù báyìí?
Ẹ dákun, jẹ́ á wá wọn lọ.
Ẹ dákun, wọ́n ní ìparọ́ fún yín tẹ́yìn kan sọ fúnra ó fi hàn pàjẹ́ nìyí yìí ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Èmi àjẹ́. Àjàdí ó ti lè ẹjẹ́ ètè wa lọ, ẹjẹ́ wa lọ, yìí lè sógun.
Ẹ já wá wọn lọ. Àjàdí!
Àjàdí ó jẹ́ dúró.
Àjàdí!
Kí ló dé tó jẹ́ kọ́ba ó fẹ̀dọ̀ lórí òróǹro? Ó sì jẹ́ pé ọ̀gànjọ́ ọ̀gànjọ́ ni wọ́n máa ń lọ́rọ̀ tó sọ. Ìwọ yìí sọ̀rọ̀ tiẹ̀ lójúmọmọ ni.
Torí mo mọ̀ pé ọ̀rọ̀ òru ló lè wọ̀ ọ́ létí ni. Bẹ́ẹ̀ ni.
Ó dá mò ń gbọ́.
Kábíyèsí ọba Adéròjú, mo ṣetán báyìí, mo fẹ́ sọ tinú mi.
Ní o mọ sọ ìyá Adéyẹmí.
Adéròjú, ìkà ni ọ́ o, ọ̀dájú ni ọ́ o.
Kí ló rí?
Sórí gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, èmi tí mo wà bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ọmọ rẹ náà ló dá wàhálà alẹ́ tẹ́lẹ̀.
Ọmọ rẹ ni.
Ọmọ mi kọ́, èmi ni mo fi gbogbo yín gégùn pátápátá, torí mo mọ̀ pé gbogbo ń tẹ́ ẹ ṣe fún mi, torí pé ògùn náà kan ṣoṣo tèmi ó mú ojú inú omi. Mo mọ̀ pé torí pé ọlọ́mọ mi ni, tó o bá lọ́mọ mi ń bì kan ò ní rójú kò ju ọmọ tèmi bó ṣe ṣeun. Ọwọ́ àṣẹ tán, ọwọ́ àṣọ èmi sí kolobo.
O mọ̀ fẹnu kó bára rẹ.
Èmi ni mo gégùn àkọ́bí fún gbogbo yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀yàn bá lòun ò ní sóògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ ó béèrè ẹ̀. Ẹ̀yin aráàlú etí olókun, ẹ ti kán róró ń rù, ẹ ti pé ṣoṣo, ẹni bá sì pé ṣoṣo yóò rí ṣoṣo. Ẹ ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ni ká ẹ rí jẹ ìjọ àfàyàfà. Torí mo mọ̀ pé tó bá jẹ́ pé kanú yín ló bá ṣẹlẹ̀ sí ẹ mọ̀nà tẹ́ gbà, ẹ sì lẹ́bi ń tí tí kì bá ṣe ọba Adérójú tó rójú tó ti ń wá ìrójú kiri, tó torí pé òun ti ní ọmọ míì bì kan tó mọ́ ọmọ tèmi tó fi ṣètùtù ìlú, ó mọ̀gùn náà kan ṣoṣo tèmi ó sọ sínú omi. Kò wá béwu dé. Bẹ́ẹ̀ mi ṣe ń fojoojúmọ́ banújẹ́ lórí Adéyẹmí ọmọ mi, lẹ́yìn náà máa fojoojúmọ́ banújẹ́ lórí àkọ́bí ọmọ yín. Bẹ́ẹ̀ ni ó rí. Ègún tí mo gé fún yín lónìí ó di dandan kó ṣẹ. Èpè tí mo ṣẹ́ fún yín lónìí ó di dandan kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Torí pé wọ́n ní aṣíyáyá ọmọ olódòdẹ, aṣíyàyà o ọmọ ọlọ́kà bàbà. Tó o bá ti délé kó o sọ fọlọ́kùn Sẹ̀ní Adé kó o ní wọ́n tọ́ mi mo fẹ́ sọ̀rọ̀. Ẹ̀sìn rógúndó ní ṣàwọ̀ wọn lóde ìtórí o. Ẹ̀bìtì rẹ̀ pì ṣe pì ní ṣàwọ̀ wọn lóde ọ̀rọ̀ ìpè. Òun ló dífá fún ọ̀yìn nípìnpìn tí ṣo lórí kóyèkóyè. Ṣebí gbójújú lórúkọ tí wọ́n ń pe kú, ọ̀dàn jùjù lórúkọ tí wọ́n ń pe àrùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ lẹ́sẹ̀ kún mọ nínú terúterú lórúkọ tá a pe àṣàsí, Adétúká lórúkọ à ń pe ẹ̀fún o, bẹ́ẹ̀ la dérìnàká lórúkọ tá à ń pe èṣù ọ̀dàrà. Gbogbo yín ni mo pè báyìí, kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ lọ́ọ́ fìlú etí olókun ṣe bùgbé, kẹ́ ẹ mọ̀ dà wọ́n láàmú ń bẹ̀. Torí pé késekése ní dá láàrin ayé, igi ní dá láàrin ọgbà, tó bá rẹ odidi ìmọ̀dẹ̀ kan, igba àdán ní gbakú rẹ̀ kú. Gbogbo àwọn àkọ́bí ọmọ yín ní ó gbàkú Adéyẹmí ọmọ tèmi kú nínú ìlú etí olókun yìí. Tọ́ra fọwọ́ lugbá kan kì í rọ́wọ́ orí. Màkúrú mànàró ní soníjà dùndún, ewé ojú omi ẹ̀ nísinmi, ẹ̀ ní nísinmi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń gbomi jẹ́ lójú mi, gbogbo yín ọmọ sunkún lórí àkọ́bí yín ni. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Tó ń tolúwo tùfẹ́ tejùgbọ̀nà, ewé ayé wí dandan ni kẹ́gbọ̀n ọ̀run gbà. Tọ́ra wuyárè kan ò ní wí tiẹ̀ kọ́ mọ́ sọ.
Yé!
Bẹ́ẹ̀ ni, mọ̀jọ́ yọ̀ lẹ́nu. Sọ̀rọ̀ oríta bí tá a dé yìí.
Ìwọ ní tòótọ́.
Èmi ni. Kódà yìí tí ì ṣe tán. Sọ wá ríbi tá a sọ sí i, n ò rán sí yẹn o. Sọ ní gbogbo tí mo sọ bí mo ṣe sọ yìí, fúnra mi ni wọ́n bọ́ ọ̀tà báyìí. Tí wọ́n lọ rè wí fún gbogbo ayé kí wọ́n lè gbọ́.
Ó tiẹ̀ ti ó ti dá, ó ti dá.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Sórí ibi tí wọ́n rán ọmọ rẹ lọ, àfàìmọ̀ kí wọ́n náà mọ̀ lọ.
Irọ́ lẹ pa.
Ní ìtò dálẹ̀, ìwọ ló dà lérú.
Kò síbi kankan tẹ́ ràn mí lọ. Gbogbo bẹ́ẹ̀ ni, gbogbo yín ní kọ̀ọ̀kan ni wọ́n sì sọ fún pé mi ni mo wà ń bẹ̀.
Ẹ ó fẹnu ara ẹ̀ sọ, ó tó bẹ́ẹ̀.
Wọ́n wí.
Wá ní ìyá Adéyẹmí, ìyá Adéyẹmí, má sọ̀rọ̀, má kóra rẹ síta o.
Àbọ̀rọ̀ mi ò yé yín. Ẹ̀yin ará etí olókun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ látànà. Ṣé rí i? Àìbá mẹ́rin tí ọ̀bà sí ń bì, ẹ délé ẹ ròyìn fún o. Mo fẹ́ sọ tinú mi.
Ẹ máa wí ká má gbọ́.
Torí pé bí n bá kọ̀ tí wọ́n sọ yóò dàríyànjiyàn bí n bá lọ tán. Kí ni ká ti gbọ́?
Pé kí wà.
Pé wọ́n mú odidi ọmọ odidi àkọ́bí mi, wọ́n fi ṣètùtù ìlú.
Ọ̀sẹ̀ ni.
Ẹ má kà ẹ tí gbọ́ nǹkan kan. Ń ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ wá tún sọ mí nu. Ẹ mú ẹ fi lánlójú tẹ̀ mọ̀ pé òpè méjì lọ́wọ́ mi. Ẹ fi ṣètùtù ìlú. Ẹ ntọ́ mẹ́mi náà tí mo fi wá fọ́ kan kejì tí mo fi gbọ́kọ̀ aláwo lọ́nu. Mo wá wò pé bádìí ẹ bá dà lóògùn nù, wọ́n fọ́ lẹ́yìn. Ẹ wo gbogbo rúdurùdu tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, èmi tí mo wà ń bẹ̀rẹ̀ o. Kí ló dé tẹ̀ ń yá àgbàdo ẹnu? Kèmílẹ̀ wá tí ìgbọ́ tí wọ́n ń ka ìlà nísìn. Èmi ni mo gégùn fún gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo gégùn fún yín pé bẹ́ẹ̀ ṣe mú àkọ́bí tèmi Tẹ́ ẹ mọ́gùn náà kan ṣoṣo tẹ́ ẹ jù omi, gbogbo yín ní kọ̀ọ̀kan èjèèjì ẹ mọ̀ sunkún àkọ́bí yín. Ṣé kò tí ì rí sákọ̀bí tiẹ̀ ò tí ì kú olóyè yóò kú tọ̀làtọ̀là. Ẹ bẹ́ẹ̀ ni bí ó ti rí nù.
Olórí ṣe yìí pọ̀, ó pọ̀ aráàlú kí láàdúró ṣe lẹ́ka fọkàn pa olórí.
Ẹ ṣe sùúrù o, ẹ dákun, ẹ ṣe sùúrù o.
Bàbá olóyè, ẹ ní sùúrù nù. Gbogbo ariwo tí mò ń gbọ́ lóru àná tí wọ́n sọ, aṣọ lórí àgbà ni.
Èmi ni, ẹ bá ń fi sẹ́mi jẹ́fẹ́ tí ò sí bí o. Ká ẹ ní gbogbo tinú mi mo ti sọ o. Ẹni tó bá sì rú lójú kó wá bí mi léèrè, wọ́n ṣàlàyé fún un. Kò sọ̀rọ̀ ẹ̀yìn bẹ́ẹ̀.
Ìyá díẹ̀ ni. Èyí ni pé ìwọ ló pàkọ́ bí mi.
Èmi mọ̀ pa. Ṣebí níjọ́ kìíní àná ńgbà tí wọ́n pa tèmi náà, ó ní wọ́n bí mi, wọ́n náà bí mi.
Láago mélòó?
Ẹ jẹ́ kó lọ rẹ̀ gàrí tẹnu wọn.
Gbọ́dọ̀ fún ọ jèrè ń tí ẹ
Ẹ dákun, ẹ dákun. Àyìn aráàlú.
Ó à ń jẹ́ yín o bàbá.
Gbogbo ọ̀rọ̀ tó kù ó lọ rèé sọ láàfin.
Mo ti sọ tàfin fàfin. Ibi ọba tó kù lùlù tí wọ́n tí ì dé ni ẹ sọ fún mi. Mo ti wí fún ọ láàfin.
Èmi ò bá wọn débẹ̀ o.